Ọ̀dọ́ wọn ti dé. Ẹ̀yin ọ̀dọ́, ó yá, ẹ bẹ̀ sí kí àwọn bàbá wa, àwọn ìyá wa, àwọn aráalé, torí àwọn béèrè question lọ́wọ́ yín.
Bàbá Àròpọ̀.
Ó yá o.
Ẹ kálẹ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Ẹ kálẹ́ o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin àbúrò mi àtẹ̀yin ẹ̀gbọ́n mi. Orúkọ tèmi ni Abe, láti ìlú Abẹ́òkúta, ọmọ Ẹ̀gbá, Ẹ̀gbá Rẹwà. Basically resided in United Kingdom, Manchester. So, and I have some of my colleagues there as well. So they will introduce themselves one by one. Thank you.
Okay. Next.
Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀ níbikíbi tí a bá ti ń gbọ́ wa. Orúkọ mi ni Rodaline Ìpínláyé láti ìlú Amẹ́ríkà níbí báyìí. So a fi àkókò yìí a fi ń kí ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin gbogbo wa, ẹ̀jẹ̀ kan náà náà ni gbogbo wa, ẹ ṣé gan. And mo wà níbí báyìí pẹ̀lú àwọn other colleagues mi náà on this program. Thank you so much for having us.
Ìlú bo ni tiyín?
Ah, ọmọ Oǹdó ni mí, ọmọ Oǹdó town, ọmọ Oǹdó Ẹ̀gìn.
Mo rò pé ẹ máa sọ pé ẹ̀yin ọmọ Nàìjíríà. Ẹ ṣé. Ẹ jẹ́ ká kọjá lọ. Next person.
Ah, ẹ ṣé gan. Orúkọ ti tèmi ni Comrade Lamid Hakeem, ọmọ bíbí ìlú Ìbàdàn, but Èkó ni mo dàgbà sí. Mo wà pẹ̀lú àwọn ẹgbẹ́ mi tí a jẹ́ youth. Ẹ ṣé gan.
Níbo lẹ̀ ń gbé lọ́wọ́lọ́wọ́? Ṣé kinní lẹ̀ ń gbé ní Daura?
Presently mo ń gbé ní ìlú Dubai tí kò dẹ̀ tẹ́ mi lọ́rùn, mo fẹ́ lọ sí Yorùbá Nation. Ẹ ṣé.
Ẹ ṣé. Ẹ ṣé o. Next.
Yeah, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá nílé pé a kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa ní àgbáńlá ayé. Orúkọ tèmi ni Gbénga Adéwálé, mo jẹ́ ọmọ bíbí Ogun State, ọmọ Ẹ̀gbá lèmi náà. Ẹ̀gbá Lísàbí, tẹ́ bá ń gbọ́ Òbí ìjà, ọmọ ọlọ́pàá dára òwe, ìmọ̀dú ìmọ̀jọ, ọmọ ìmọ̀ràn ẹnìkan ò jọ bọ̀rọ̀. Ọmọ ọ̀rọ̀ ṣe ni wò ká lè mẹni tó fẹ́ ni. Èmi náà mo ń gbé ní ìlú United Kingdom, ìlú tàdẹwà yìí náà tax ti pọ̀ jù, wọ́n ti fẹ́ fi tax àti bill ṣe wá léṣe. So mo fẹ́ padà wá sí Yorùbá Nation. Ẹ ṣé o.
Ṣé ẹni wọ́n ní ọmọ ọ̀rọ̀ ṣe ni wò ká lè mẹni tó fẹ́ ni. Ta ló fẹ́ Sunday Igboho?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ọmọ YouTube fẹ́? Ó dáa. Kábíyèsí Olódùmarè. Ẹ next. Ẹ jẹ́ ká ẹni tó tẹ̀lé.
Àwa mẹ́rin yẹn náà ni.
Ok, ẹ̀yin mẹ́rin lẹ ráàyè wá lónìí, torí pé mo rí pé bí ẹ̀yin bíi márùn-ún sí mẹ́fà ni mo mọ̀ pé ẹ bẹ̀rẹ̀ ìrèjì.
Bẹ́ẹ̀ni.
Ó dà, tó bá rí bẹ́ẹ̀, a jẹ́ pé àti Tolúlọpẹ́ wọn ráyè darapọ̀ nìyẹn, bóyá wọ́n sì wọ́n ṣe, bóyá kí wọ́n á darapọ̀ later. Ẹ jẹ́ ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ní báyìí mo máa fẹ́ ká ẹ sọ ní pàtàkì.
Bàbá Pé ìyàwó Òjó ń kí yín o.
Ah, ìyá Òjó, mo ti pè wọ́n lẹ́ẹ̀kan. Ṣàlàáfíà lẹ́wà, ìyá wa?
A dúpẹ́ o, bàbá Àròpọ̀, ṣé ń gbọ́ mi báyìí?
Àgbọ́yé mọ̀.
O, ẹ kú iṣẹ́ takuntakun o. Ọlọ́run Lédùmarè á máa wà pẹ̀lú yín o.
Ẹ ṣeun, ìyá wa.
Àwọn ọmọ tẹ́ kó jọ yẹ kó wọn dé ilẹ̀ ìlérí o.
Ṣeun.
Ẹ ní ṣíṣe o.
Àmín Ọlọ́run.
Mo kí gbogbo ilé o. A kú iṣẹ́ ìlú o. Ẹ Ọlọ́run á mú wa dé ilẹ̀ ìlérí. Bàbá wa tó tán sì táwọn ìjọba Nàìjíríà tán sì ń bá jagun, bàbá wa Sunday Igboho á borí wọn o. Òun ló máa ṣẹ́gun o. Àwa la àjàyè la máa fogun ìjà o. Lágbára Èdùmàrè. Ẹ kú iṣẹ́ o, bàbá Àròpọ̀ rẹ.
Ẹ ṣeun.
Ẹ ní ṣìṣe o.
Ní báyìí, ẹ jẹ́ kí a lọ sí ọ̀dọ̀ àwọn ọ̀dọ́. Ẹ̀yin ìyá wa, ìdí tá a fi pè yín àtàwọn bàbá wa sí ibí báyìí kò ń ṣe pé bóyá a fẹ́ kí wọ́n wá tójú bọ̀ ẹ̀yin ọ̀dọ́. Mo fẹ́ ṣàlàyé. Bàbá wa àtàwọn bàbá wa gbogbo, kí n má sọ pé bàbá wa Akíntóyè nìkan, ìyá wa, àwọn ìyá wa á dẹ̀ ṣàlàyé àwọn bàbá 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 tó wà ńbẹ̀ tọ́rọ̀ bá kàn wọ́n. Àwọn ni wọ́n kó jọ, kò dẹ̀ ń sọ̀rọ̀ ẹgbẹ́, kì í ṣẹgbẹ́ o. Àwọn ìyá wa tó wà ńbí wọn ò mọ̀ nípa ẹgbẹ́, àwọn bàbá wa kì í sọ̀rọ̀ ẹgbẹ́, ṣùgbọ́n wọ́n kóra jọ, wọ́n wá tọ̀ àwọn bàbá wa wọ̀nyí lọ. Wọ́n wá sọ pé bàbá, in tó dé bá wa yìí, tẹ́ bá fẹ́ kó ṣeé ṣe, ẹ parapọ̀. Ẹ gbọ́ òwe tí Mr. Gbénga pa ń bẹ̀yẹn lẹ́ẹ̀kan.
Tá a bá papọ̀, ó ní oríkì tó ní pé ìmọ̀ràn kì í jọbọ̀ ọ̀rọ̀. Mo like oríkì yẹn. Bákan náà, àwọn ìyá wa ṣiṣẹ́ takuntakun, wọ́n gbé ìgbésẹ̀. Ẹ̀yin èèyàn, àwa tí a ò bá fẹ́ràn structure, tá a ò bá fẹ́ràn àgbọ́yé, tá a bá fẹ́ràn quality, wọn kì í fẹ́ràn irú program mi. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mo gbé kalẹ̀ sí tí mo lálé ọba, tí mo sọ pé káwọn ọba ẹ lọ bẹ́ wọn lórí, ẹ lọ ṣe kinní kan, àwọn èèyàn á dúró torí pé ẹran ara òun náà fi ń gbọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n tó máa mú future wá fún àwọn ọmọ tó ń bọ̀, torí pé mo rí pé àwọn ọ̀dọ́ ló lè ṣe é, àfi tá a bá fẹ́ tanra wa lókù. So ẹ̀yin ọ̀dọ́, ẹ dúró ká ẹ máa gbọ́ ohun tí mò ń sọ. Ẹ̀yin ìyá dáadáa tẹ́ fẹ́ jèrè ọmọ, ẹ listen sí nǹkan tá a fẹ́ sọ yìí. Ìdí nìyẹn àwọn bàbá wa Akíntóyè wọ́n wá sọ pé òkè, ẹ̀yin èèyàn yìí, thank God pé kì í ṣe ẹgbẹ́, ẹ ti kóra yín jọ, ó yá, ẹ rìn báyìí, ẹ rìn báyìí. Wọ́n wá rìn, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn ìyá ẹ̀wọ̀n òsùn wọn kì í wo tọ̀sán tòru, tọ̀sán tòru. Ihun tó dé bá wa yìí kò yẹ kó dé bá wa. Àkáǹtì kan náà tún gbé kiri yìí tán fi ń gbowó, kakówó fẹ́lẹ̀, kakówó fún tọ̀hún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lónìí lónìí lónìí, bàbá ìjìnlẹ̀, ẹnìkan pè mí nísìnyí nísinsìnyí, ó pè mí láti Sweden. Ó ní tá a bá ti ń parí program immediately, ó ní kí n pè ń pé nǹkan kan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, pé àwọn kan wọ́n bẹ̀ sí gbé ìgbésẹ̀ kan tó lè tako ìgbésẹ̀ tí lọ́ọ̀yà fẹ́ gbé lọ́la. Ó ní kí n pé wọ́n pé ta ló ń lè pè. Òun lè fi sọ pé wọ́n ń bá mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, òun ni mò ń bá ti ṣe tán sí máa connect wà á dẹ̀ bá ẹni yẹn sọ̀rọ̀. Àwọn ìkà tẹ̀ ń gbà àkáǹtì kiri, àkáǹtì ẹyọ kan òun àwọn bàbá wa wọn ti jòkó, wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ bí tọ̀sán-tòru. Ọ̀pọ̀ nínú àwọn ìyá wa yìí, onírọ́ ló máa sọ pé ẹlẹ́rìí ń wà ní Kòtòǹgùrà. Àwọn wá sọ pé ìjòkó táwọn bá àwọn ọmọ wọ̀nyí jòkó lónìí kì í ṣe pé láti yọjú ràn láàrin yín, ṣùgbọ́n wọ́n fẹ́ gbọ́ ètò tẹ́ ẹ ní sílẹ̀, wọ́n kàn fẹ́ wá láti supervise nǹkan tẹ́ ẹ ń ṣe, láti mọ nǹkan tí ẹ ń ṣe ni. Ìdí tán fi darapọ̀ mọ́ yín lónìí nìyẹn. Wọ́n á máa gbọ́ nǹkan tẹ́ ẹ bá sọ gbogbo, àti question tá a bá béèrè lọ́wọ́ yín, àti nǹkan tẹ́ ẹ bá ní sílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́. Ẹ jẹ́ kí n kọjá lọ sí ọ̀dọ̀ àwọn ọ̀dọ́. Àwọn ìyá wa, ẹ máa bá wa kọ nǹkan sílẹ̀ àti bàbá wa, torí pé ìrírí làgbà, kì í ṣọjọ́ orí la fi ń ṣe é. Àwọn kan ti kọ email, ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ti kọ email, mo ti send email yín sí gbogbo àwọn ọmọ wọ̀nyí, wọ́n ti ní website, wọ́n ti ní database, everything. Òun la wá fẹ́ bèrè lọ́wọ́ wọn sìn. Mo kọjá lọ sí ọ̀dọ̀ ẹ̀yin ọ̀dọ́, ẹ fi ọ̀rọ̀ sí ẹnu ẹnìkan. Kí ni orúkọ ọ̀dọ́ yìí? Kí ni orúkọ tẹ́ ẹ kó jọ? Torí ní abẹ́ umbrella Yorùbá tí bàbá nìkan kó jọ lẹ, òun lẹ kó sí, òun lẹ máa ṣiṣẹ́ tọ̀. Ẹ wá ṣàlàyé fún wa kí lorúkọ ẹ̀ ń tẹ́ ẹ kó jọ ẹ̀.
I think you are muted, Sister Rhoda.
Okay. So ẹ ṣé gan, bàbá wa. Orúkọ movement is YGY, Yoruba Global Youth. So Yoruba Global Youth ni orúkọ association yìí. And we don't want it to look like a normal group tí àwa Yorùbá máa ń ṣe pé àkókò ra wa jọ. This is a life-changing movement for the future generation of Yorùbás. So ẹ má bínú pé Yorùbá mi lè má dùn mọ́ mọ́ màmá mix ẹ̀ papọ̀ mọ́ra wọn, ẹ jọ̀ọ́ ẹ má bínú. So this movement actually ó stand fún nǹkan tá à ń pè ní change. Ṣé mọ̀, ó easy àti sọ pé change, pé kéèyàn yí nǹkan padà. Ó easy àti sọ pẹ̀lẹ́nu. But àwa ti farabalẹ̀, àti jókòó, àti wò ó wípé tá bá tẹ̀ máa dá Yorùbá Nation, ti mọ̀ kọ́ lágbára Ọlọ́run, Ọlọ́run ti gbà fún wa. Kí ni àwọn nǹkan tá a fẹ́ rí? Because ó ti a lot of people máa ń béèrè pé, "Ah, ṣé lóòótọ́ la máa ṣe? Tá bá ṣe, tá bá la ṣe máa ṣe?" A ní ẹ má worry. Òun la ṣe péra wa jọ from 16 years old to 45 years old. Gbogbo wa youth. And when it comes to youth, it's not about being age nìkan. Àwa ni future generation. Àwa ni backbone any society. I understand. So òun la ṣe péra wa jọ, gbogbo àwa ọmọ káàárọ̀ jíire all over the world. So that's why ta ṣe fún ní global, because àwa ọmọ Yorùbá pọ̀ káàkiri ilé ayé yìí. So Yorùbá Global Youth, YGY.
A dẹ̀ ti ní website yẹn. So that is what this movement is all about. Thank you.
Thank you. Ǹjẹ́ ẹ lè sọ fún wa, ẹ̀yin YGY, Yorùbá Global Youth, kí lẹ rí tẹ́ fi sọ ní Yorùbá Global Youth? Global yẹn, kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Okay, ẹ ṣé gan. So one of the answers is this. Global Yorùbá, a jẹ́yàn tó yẹ pé a fọ́n kákàkiri mímọ kákàkiri àgbáyé. Mọ̀ bó Yorùbá wà ní Benin, Benin ò tí ní country tàwa báyìí, kì í ṣe pé Nàìjíríà ló wà. Ṣé understand? A wà ní South America, a wà ní all over. Kì í ṣe pé àwa Yorùbá nìkan ta kàn sọ Yorùbá. So all Yorùbás, ibi tá a fọ́n kákàkiri àgbáyé, a kóra wa jọ sí ojú kan. À ń sọ bá ṣe lè change the future wa. Because ṣe rí ọjọ́ ọ̀la wa, ọwọ́ wa ló wà. Ṣé understand? So and then being global is anything tá a bá ń ṣe láti ẹ̀yìn lọ. We are putting ourselves, our Yoruba, we are putting ourselves on the map of the world. So àwọn kì í ṣe Yorùbá àná, wọ́n máa ní, "Ah, àwọn Africans wọ́n poor." No, this is a new change. This is a new future for all Yorubas all around the globe. And we still need more people to join us from 16 years old to 45 years old.
Thank you.
So we are looking at the bigger picture here.
Yeah. Okay. Now, kó tó di wípé àwọn èèyàn máa béèrè question lọ́wọ́ yín, wọ́n fẹ́ mọ̀ nǹkan tẹ́ fẹ́ offer. Kí ni ẹ fẹ́ offer gan-an? Ṣé a rí, ṣé ẹ̀yin nìkan àbí ẹni tẹ́ ẹ fọ̀rọ̀ sí lẹ́nu? Kí lẹ fẹ́ offer gan-an nínú ètò tẹ́ gbé kalẹ̀ yìí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá yìí?
Okay, orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ní Abe. As ọmọ Yorùbá, tẹ́ bá wo environment wa ní Naija, ó ti wà really messed up in terms of our policy. What kind of policy are our leaders tó ń lò láti provide our social amenities for us? One, the environment is not conducive for all the youth. Because according to àwọn bàbá wa ní ìtàn tá a ti gbọ́ nígbà tó bí wa, nípé nígbà tí Ọlọ́run máa dálé ayé, ó dá omi, ó dá iná, which is light. But tẹ́ bá wò ó nílẹ̀ Yorùbá tá a wà nísìn, kò síná, kò sómi, kò sí a basic amenities for us at all to even progress. Again, when it comes to our community, what kind of leaders ta ní? Tẹ́ bá wo àwọn leaders wa ní Naija nísìnyí, wọ́n dà pé ní bàbá wa, wọ́n ní a community without a good leader, it will break. A community without sound education, it will break. A community without good behavior of our people, it will break. So nǹkan tá a fẹ́ provide ni, at the moment, we want change. And what are the changes? The changes is providing good light for the people, good road. But now we don't have the money. We are not saying that we have the money, but within ourselves, we are collective intellectual people, intellectual youth. And collective intellectual youth, we can contribute our idea together and bring something back into the table for us to use, for us to benefit out of it. So if we have a good leader around us, that leader can lead us to anywhere in terms of achieving our goals in future. Tẹ́ bá wo education, education wa is really bad. I remember back in the days, tẹ́mi ṣì wà ní kékeré, ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ school. Ní school ńgbà yẹn, tá a bá lọ school, wọ́n máa fún wa lóúnjẹ ọ̀fẹ́. So I went to all this public school then. So that public school, wọ́n fún wa lóúnjẹ ọ̀fẹ́, aṣọ ọ̀fẹ́, ìwé ọ̀fẹ́, tá a bá fẹ́ bẹ̀rẹ̀ school. Inú èèyàn gan máa dùn ń pé òun lọ sí ilé ìwé. But nísìnyí, tẹ́ bá lọ sí ìlú Location 9, all the public school, ìmí ò níná, ìmí ò ní roof. Tó jẹ́ pé tójò bá ń rọ̀ gan, òjò máa pa àwọn ọmọ school. So without a conducive environment for the student, for the youth, báwo lọ́n yìí fẹ́ kàwé tó máa wọ orí gan? Tọ́wọ́n bá yẹ, tá bá fẹ́ kàwé tí ò bá wọrí, tí ò sí bọ́n yẹn máa ṣe everything, ṣé youth yẹn gan máa gbọ́ràn?
láti kàwé. So from there, ó máa provide bad youth out there. And tẹ́ bá rí gbogbo wọn ọmọ wa nísìnyí, gbogbo wọn youth, most of the youth are yahoo boys. Most of the youth, ẹlòmíì, irọ́ ní gbogbo nǹkan wọn. Tó ò bá purọ́, wọ́n ti count irọ́ àsín pé irọ́ ni nǹkan tó lè jẹ́ kéèyàn lè achieve their aims and objectives in life. So àwa fẹ́ a ní empowerment, change management that can bring us together, and we train people, provide them with the good skill they need. So nídìí èyí, a ní ètò oríṣiríṣi tí àwọn colleague mi ti ṣe máa sọ̀rọ̀ nípa ẹ̀. So thank you very much.
Thank you so much. And this question comes to you guys again, is that are people skillful in Nigeria? Because nǹkan tẹ́ fẹ́ mú wá yìí, ṣé àwọn youth tí wọ́n wà skillful ní Nàìjíríà àbí ní Yorùbá land ní ká pè é? Kí ló fún yín nígboyà pé àwọn èèyàn wà skillful?
At the moment, not that people are not skillful in Nigeria, but the skills are not enough. Because tẹ́ bá wò, tá bá ní kéèyàn wà skillful, ẹlòmíì, tẹ́ bá wo bọ́yẹn ṣe ń lo òyìnbó, gbà tí mi kọ́kọ́ wọ̀ lóyè, that was like almost 18 years ago. Colleague mi tá a jọ ń lọ school bí, ẹlòmíì ò like kó kàwé, but they have some technical school which are present in Nigeria back in the days. But now all the technical school is gone now. There is nothing like technical school. The only school that's in Nigeria now are all these private school. And look at the less privileged. Are they going to be able to go to that private schools? Because they don't have the money to go to that technical school. So if you can provide that technical side, ẹni tó bá fẹ́ kọ́ṣẹ́ ọwọ́, tó kọ́ṣẹ́ ọwọ́ gidi, tá provide fund fún láti ṣiṣẹ́ yẹn nígbà tó bá kọ́ṣẹ́ ọwọ́ tán. Ṣé mọ̀ pé from there, that person will be able to help another person again. So ní ti bẹ́ẹ̀, tá a bá fún wọn ní ètò ìmọ̀ àti ẹ̀kọ́ tó péye, from there, people will be able to help the other people around them as well.
To add to this.
Thank you so much. Èmi nìkan kọ́ ni mo wà ń bí. Àwọn ìyá wa wọ́n farabalẹ̀, wọ́n ń gbọ́ yín. And Dr. ṣé Ọ̀jẹ́bọ̀dé, omi ti gbàgbé orúkọ yẹn, wọ́n máa ń sọ àwọn ọ̀rọ̀ kan, wọ́n máa sọ fún yín so that ẹ lè mọ ibi tẹ́ ẹ máa gbẹ́sẹ̀ lé. Tiwa ní pé ká guide yín. Ṣe rí, next question máa wá látọ̀dọ̀ brother mi Ìjìnlẹ̀ nílẹ̀ Turkey, wọ́n á pè lọ́wọ́ yín. N tá a wá ṣe pẹ̀lú yín, ẹ wo bí kì í ṣe tìgbéraga. Mi ò ní nǹkan kan, mi ò ní nǹkan kan ní Yorùbá Nation. Bẹ́ẹ̀ bá fún mi nípò, màá reject ẹ̀. Ní ibi tí àwọn ìyá wa ti kò wá tán kó wa jọ, mo sọ fún wọn pé tó tá a bá rẹ́ni tán lè lò rọ́pò mi lè ní kí Yorùbá Nation kó ṣáà ti dúró, ó yá. Mi ò kò kàn mí, ẹ má fún mi ní kọ́bọ̀, àdúrà yín ti tó mi. Ṣe rí àwọn ọ̀dọ́ wọ̀nyí, mo fẹ́ kẹ́ fi kíní kan sí ọkàn yín, ẹ̀yin ọ̀dọ́. Nǹkan tí àwọn bàbá wa wá ṣe láàrin yín ni wípé wọ́n fẹ́ ṣe rí àgbà kì í wà lọ́jà mi, òun náà wá ṣe fún yín. Wọ́n ń kọ nǹkan tẹ̀ ń sọ, wọ́n dẹ̀ máa lọ jíṣẹ́ fún àwọn bàbá. Wọ́n dẹ̀ tún máa sọ àwọn bàbá. Tí n bá sọ pé àwọn bàbá, kì í ṣe bàbá Akíntóyè nìkan o. So kẹ́ bá mọ̀ pé kì í ṣe pé wọ́n dédé rán mi iṣẹ́. Mi ò jẹ́ṣẹ́ ara mi o, mi ò dẹ̀ gbéraga. Tó bá ti ọjọ́ tí n bá ti fẹ́ bẹ̀rẹ̀ sí gbéraga, ìwọ Ọlọ́run gbẹ̀mí mi kí kúkú máa lọ, ó pè mí níbi tí mo ṣe dé, torí ìgbéraga ni ìgbéra ẹni ṣánlẹ̀. Now, the next question ó máa wá látọ̀dọ̀ brother mi, Mr. Ìjìnlẹ̀.
Yeah, ẹ ṣeun púpọ̀, bàbá àròpọ̀ rẹ̀ àyọkúrò ibi. Ẹ ṣeun, ẹ kú atótónu látẹ̀kan, ẹ sì kú iṣẹ́ takuntakun tí ẹ ń ṣe. Wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ ni kẹ́ ṣe máa ṣe lọ, torí gbogbo iṣẹ́ tí kálukú wa ń ṣe, gbogbo ẹ̀ làwọn èèyàn ń rí. Mo dẹ̀ tún fẹ́ lo opportunity yìí náà, ìyẹn ní àǹfààní eléyìí. Ẹ má bínú torí mi gbọ́ èèbó. Wọ́n ní bóyìnbó bá ta táì, èmi á tàwọ̀ dúdú; bóyìnbó bá mutí, èmi á mògì, torí ògì là á mu nílé bàbá tiwa nígbà tí a wà ní kékeré tá a ṣe wà lábúlé.
Mo fẹ́ lo àǹfààní yìí náà láti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹ̀gbọ́n wa tí wọ́n kóra wọn jọ gẹ́gẹ́ bí ọ̀dọ́ tí wọ́n jà fitafita fún ọjọ́ iwájú tó dára fún orílẹ̀-èdè wọn. A bá ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè wọn, orílẹ̀-èdè tiwa náà ni o, kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà, torí àwọn ẹlòmíràn á sọ pé orílẹ̀-èdè wo ni location 419. Orílẹ̀-èdè Nàìjíríà ti kú láti ọdún 1940, ọdún 2014 ní orílẹ̀-èdè Nàìjíríà ti kú. Orílẹ̀-èdè tuntun tí gbogbo wa ń retí, tí Ọlọ́run ti gbé kalẹ̀, òun náà ní orílẹ̀-èdè Yorùbá. Ẹ ṣeun. Nígbà tí a wò rárá, a rí wípé oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè. Gba ojú ẹ̀ tutọ́ sí lójú, kò ṣe bíi pé ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ tí a mọ̀ sí location 419. Oríṣiríṣi àwọn àbùkù àlébù lóríṣiríṣi ló ti wà nílẹ̀, bíi pé àwọn kan wà kan pera wọn lólórí, kó kówó aráàlú jẹ, kí wọ́n tún sọ pé kò sí táráàlú fẹ́ ṣe, kán ṣe àwọn kan hùwà àwọn ìwà àbàjẹ́, kán tún máa yangàn káàkiri ìgboro, kán sọ wípé ìjọba tiwantiwa la wà, kán tún ní ó yá o, ẹ lọ máa pa àwọn aráàlú, kán sì tún máa sọ sí ojú ayé. Kò sí òpópónà tó já gerege, iná mọ̀nàmọ́ná ń ṣe mọ̀nàmọ́ná, ètò ẹ̀kọ́ ó ti mẹ́hẹ, ètò ẹ̀kọ́ ti mẹ́hẹ, ètò ìwòsàn kò sí mọ́. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, gbogbo àwọn kìíní ní ibà àwọn bàbá wa kó tó di pé a gba òmìnira tí a ti ń jàǹfààní ẹ̀ mùdùmúdù, ìjọba tiwantiwa. Ṣùgbọ́n ṣe ni láàánú pé látìgbà tí a ti darapọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan, gbogbo eléyìí ó ti mẹ́hẹ, tó sì jẹ́ pé ọ̀dọ̀ wa ni wọ́n ti ń kó àwọn ohun àlùmọ́ọ́nì ilẹ̀ tí ẹ̀yin olóyìnbó ń pè ní mineral resources, both solid and mineral, tí wọ́n ti ń kó èyí tó pọ̀ jù lọ sí ọ̀dọ̀ tiwọn. Ẹ wo òjò tó rọ̀ lẹ́nu ọjọ́ 3 yìí, ìlú Èkó ti di lagoon. Kọ́lọ́run ṣàánú fún wa. Kí ni gẹ́gẹ́ bí ọ̀dọ́ tí ó ní ọjọ́ iwájú àti ìwòye ọjọ́ iwájú tó dára, tọ́lọ́run bá mi sì jogún ọgbọ́n, ìmọ̀ àti òye fún, torí ẹ̀yin nìkan kọ́ ni ọ̀dọ́ tó wà nílẹ̀ wa, wọ́n pọ̀ lọ bí bàbá ìbàbà ìṣùá, ṣùgbọ́n ní ọ̀pọ̀ la pè, díẹ̀ la ó rí. A dúpẹ́ pé nínú àwọn ìwọ̀nba díẹ̀ tá a rí yìí, Ọlọ́run ọba mi kà yín mọ́ wọn. Kì í ṣe pé wá kà yín mọ́ wọn nìkan o, ó tún wá jẹ́ kí ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe é, ẹ̀ ń gbé ìgbésẹ̀ yìí, ẹ̀ ń jà takuntakun. Ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé mi ò wá kú, mi ò fẹ́ kú, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ mi ò lè wá kú kí n joyè ilé bàbá tó bí lọ́mọ. Ọ̀nà wo ni ẹ lè gbà, àbí ẹ tí ì níwòye léyìí, láti dẹ́kun irú àwọn ìwà ìbàjẹ́ yìí, láti lè jẹ́ kí àwọn ìṣòro yìí kó di àfìsẹ́yìn tẹ́gùn fiṣọ láàárín wa, pàápàá jùlọ láàárín àwọn ọ̀dọ́, torí àmọ́ pé wọ́n ní ajá ìwòye ló mọ ehoro ìwòye lé, ọ̀dọ́ ìwòyí náà ló mọ bí wọ́n ṣe lè bá àwọn ọ̀dọ́ ara wọn sọ̀rọ̀ nípa àwọn ìwà tẹ̀ ń hù yìí ò dáa o, ẹ̀já ti ọwọ́ ẹ̀ ká ti bọ̀ṣọ. Ọ̀nà wo lẹ lè gbà láti dẹ́kun àwọn ìwà àbàjẹ́, pàápàá jùlọ láàárín àwọn ọ̀dọ́?
Ẹ ṣé gan. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Lamid Hakeem. Ẹ ṣé gan fún ìbéèrè tí ẹ béèrè yẹn sir, very important. Ní àkọ́kọ́, kó tó di pé a máa lè dáhùn ìbéèrè yín, mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ pé àwa bàbá wa tí a ti ń ja ìjàǹgbara, a rántí pé a máa ti ṣe a little bit àṣìṣe o, ní pé torí pé ẹ carry àwa ọ̀dọ́ along. Ní àkọ́kọ́, àwa ọ̀dọ́ believe ní orí one Nigeria, but Nigeria ó ṣe kí ni, ó fail wa, wọ́n tún pa wá, wọ́n tún fi ẹ̀jẹ̀ wa, wọ́n tún fi ń wẹ Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ni wọ́n ti fi ẹ̀mí wọn ṣòfò, àwọn tí a dẹ̀ pè ní ògo adúláwọ̀, that's the future of tomorrow, àwọn ni wọ́n ti fi ẹ̀mí wọn ṣòfò dànùdànù. Most especially tá a bá padà sẹ́yìn ní around last year, EndSARS, gbogbo ọ̀dọ́ nínú wọn ò dùn, gbogbo ọ̀dọ́ ni wọ́n ti ní heartbroken nípa àwọn leaders.
Tí ẹ̀yin bàbá wa tí ẹ dẹ̀ ń wò wá, because ẹ̀yin bàbá wa ni lẹ ti ń take gbogbo decision fún àwọn ọ̀dọ́ tí a dẹ̀ ń follow, tó dẹ̀ jẹ́ wípé àwọn ọ̀dọ́ ni a máa ń fulfil most of nation goal. That's gbogbo àwọn nǹkan tí à ń achieve ní all over the world, ọ̀dọ́ ló ń achieve ẹ̀ fún àwọn àgbààgbà. But ẹ fi wá sí ipò tí àwa náà lè sọ pé okay, à ń contribute sí nation. Why? Àwa di nǹkan tí ó wá di pé àwa ń fúnra wa ní self tutorial, self employment. A bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan tí kò yẹ ká máa ṣe níbi tí a ti ń gbìyànjú. A lọ sí school, I believe nínú education, but ní location 9 tí a fẹ́ pò ní ara ẹ̀, tí àwa ń believe tẹ́lẹ̀ pé ó máa da. A dúpẹ́ pé nísìnyìí Yorùbá Nation ti wá wáyé. Ẹ̀yin náà, ẹ̀yin àgbààgbà, ẹ dẹ̀ ti rántí pé ó dáa kí a gbé kẹgbẹ́ àwọn ọ̀dọ́ along. Ẹ wo, for example, bí irú èmi, mo ti gbìyànjú gbìyànjú ní location 9 nípa pé mo fẹ́ ṣe àṣeyọrí nínú iṣẹ́ ọwọ́ mi, nínú àwọn nǹkan tí mo kọ́ ní iléèwé, tí mi ò ríṣẹ́ ní anywhere, because àwọn àgbààgbà tí wọ́n ti over 40, 50, àwọn ló sì wà lẹ́nu iṣẹ́, ló sì wà ní operation till date. Ẹ wá wo adúrú ọ̀dọ́ tó wà níta tí wọn ò níṣẹ́, tó rò di pé irú colleague mi, Mr Abe, ó sọ̀rọ̀ nípa most of our ọ̀dọ́ àti di yahoo yahoo. Most of ọ̀dọ́ gan, ilé ló ń jókòó sí tó máa máa play video game, tó jẹ́ wípé wọn ò tẹ̀ ní hope kankan mọ́ nípa ayé yìí, wọn ò ní hope kankan. But kò kí wá ń ṣe gbogbo àwa tí a jẹ́ ọ̀dọ́ náà ni a jẹ́ scammer, la jẹ́ ọ̀bàyéjẹ́. Àwa ń wá opportunity tí a máa fi survive ni. Òun lè ṣe rí i pé lot of ọ̀dọ́ wọ́n ti venture into internet fraudulent. So àwọn nǹkan tí a dẹ̀ rò pé ó yẹ kí ìjọba location 9 tí a fẹ́ kúrò kó yẹ kó ṣe fún àwọn ọ̀dọ́ ní empowerment. A ti ń gbọ́ oríṣiríṣi empowerment, but kò favour àwa tí a wà ní southern, because wọn ò tẹ̀ fún wa ní any opportunity. Àwa là ń ṣiṣẹ́ fún wọn, but wọn ò fún wa l'opportunity débi pé a máa ṣe àṣeyọrí, yàtọ̀ sí àwọn tí wọ́n ready láti dance to their beat, àwọn Fúlàní yìí. Òun ni a ṣe wá wò pé solution tí irú ìlú wo lẹ́yìn ní ẹ̀yin àgbààgbà tí ẹ̀ ń ja ìjàngbara, irú ìlú wo lẹ́ ń kó wa lọ? Ṣé a ní continue bí a ṣe wà ní location 9 tẹ́lẹ̀ nígbà tá a bá gba òmìnira? Nísìnyí tí àwọn ọ̀dọ́ ti ṣetán láti sọ pé okay, a fẹ́ gbárùkùtù ti àwọn àgbààgbà láti bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, láti jàjàǹgbara yìí, because àwọn ọ̀dọ́, gẹ́gẹ́ bí colleague mi ṣe sọ, ó ní àwọn ọ̀dọ́, we are the backbone of a nation. Without ọ̀dọ́, nation ò lè kò lè ní lọ síwájú, because tẹ bá wo technology lénìí, àwọn ọ̀dọ́ la mọ̀ nípa ẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, ẹni slate lẹ fi kàwé. Àwa náà ṣe a ní opportunity náà láti lo slate, but a tètè ṣe kí ni, a tètè upgrade ara wa láàrin àwọn ọ̀dọ́, nítorí pé the world internet ó wá. So nǹkan tí a rò pé ó yẹ kí àwọn àgbààgbà ṣe láti fi convince àwa ọ̀dọ́ nísìn ni wípé ṣé empowerment, like importance of empowerment ni wípé tí wọ́n bá lè provide, tí wọ́n lè sọ fún àwọn ọ̀dọ́, lè fi wá kán lè fún wa ní àrídájú pé irú Yorùbá Nation tá à ń lọ, poverty eradication ó máa kúrò, better standing of living, tí ó jẹ́ wípé a ní ní ìṣòro. Àti àwa táwa ń bìbà ń sìn a sí ní location 9, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa ni wọ́n ń jìyà, ló ń suffer, tí wọn ò tẹ̀ lọ síléèwé. Àti pé lot of university ní ìlú wa, èdè òyìnbó òun ni wọ́n ń lò tí wọ́n fi ń kọ́ àwọn èèyàn. Kò dẹ́ ń ṣe gbogbo àwọn àwa tí a bí ní Èdè Yorùbá tí a fi èdè Yorùbá fi kọ́ àwọn ọmọ wa ní school. Ẹ wo China, ẹ wo Russia, ẹ wo position tí wọ́n wà lẹ́ni, ẹ wo Malaysia, ẹ wo àwọn other country tó jẹ́ wípé èdè ara wọn ni wọ́n fi ń kọ́ra wọn ní school. A lè mọ òyìnbó ju òyìnbó lọ, but àwa Yorùbá, a ní làákàyè débi pé a brain wa sharp, a lè pick, a tún lè kọjá àwọn òyìnbó. Ibẹ̀ nínú ẹ̀ náà láti rí bàbá wa Professor Banji Akintoye. So nǹkan tí a fẹ́ kí àwọn àgbààgbà kí wọ́n ṣe fún wa nísìnyí wípé kí wọ́n fún wa ní àrídájú pé irú Yorùbá Nation tí à ń lọ kò ní dàbí location 9 tí a ti ń bọ̀ tẹ́lẹ̀. Ẹ ṣé gan. Tí àwọn colleague mi náà bá tún ní nǹkan tó fẹ́ add mọ́ question tí bàbá wa Ìjìnlẹ̀ tó ń sọ, ẹ lè fi kún. Ẹ ṣé.
Ẹ ṣe. Kó tó di wípé àwọn colleagues yín dá sí i, màá fẹ́ kí ẹ máa fi ọ̀rọ̀ yín kẹ́ máa shorten ẹ̀, kẹ́ má jẹ́ kó pọ̀ jù.
Ẹjọ bàbá àròpọ̀ Rẹṣẹ́ máa tí àti bàbá wà lórí fóònù pẹ̀lú mi, à ń ṣe meeting kékeré kan lọ́wọ́.
Ṣé ti gbọ́?
Professor sáré.
Dáa. Ó dáa, a gbọ́ yín, ìyá wa. Ó dáa. Ẹ ṣeun, ìyá wa. Ẹ ìyá wa.
Ẹ bá mi Mummy Òjó, mummy Òjó á bá wọn sọ̀rọ̀ kí n lè parí meeting eléyìí tí bàbá pè mí fún yìí.
Ó dáa, ẹ ṣeun.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi, ẹ̀yin ilé o, ẹ jọ̀ọ́.
Ó ti yé wa. Ṣe máa gbọ́, ṣe gbọ́ pé ẹ gbọ́ ohùn bàbá mẹ́, so ẹ má worry. Then ẹnìkan fi ohùn ránṣẹ́, Fumbik Fumbik, ó ní ohunkóhun tó bá jọmọ́ strategy yín, ó ní ká ẹ má sọ jáde. Ohunkóhun tó bá jọmọ́ pé ó ní í ṣe pọ̀ pẹ̀lú strategy tẹ́ fẹ́ lò àbí nǹkan kan tó wà sensitive, ẹ má sọ níbí báyìí, ní àárín ara yín, ẹ lè lọ sọ síta. Ṣe ti gbọ́? Mo like ìmọ̀ràn yẹn. Ó yá, tẹ ṣé a fẹ́ rẹ́ni tó fẹ́ fi one minute tó fẹ́ fi kún ìbéèrè tí bàbá mi Ìjìnlẹ̀ béèrè yẹn?
Yeah, orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Gbẹ́ngà Adéwálé. Ìbéèrè tí àwọn bàbá wa Ìjìnlẹ̀, Mr. Marcus, tí wọ́n béèrè náà ni pé kí ni àwọn nǹkan tí a lè fi dẹ́kun ìwà tí ó wà ní ìwà ìbàjẹ́ táwọn èèyàn tó ń wù ní inú Nàìjíríà yẹn? Báwo la ṣe lè dẹ́kun àwọn ìwà yẹn? Kí làwọn ọ̀dọ́ ta lè ṣe? Ara ẹ̀ náà ni alàgbà Lamid tí wọ́n ti sọ lẹ́ẹ̀kan yẹn nípa empowerment. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ́nà pé ká máa ń reveal àwọn strategies wa jù, ó ní àwọn ètò kan tá a ti ṣe sílẹ̀ already tí a fẹ́ fi empower youth, because Yorùbá ní pé ọwọ́ tó bá ti dilẹ̀, òun lèṣù máa ń yá lò. Tọ́wọ́ bá ti dilẹ̀, èṣù máa yá ọwọ́ yẹn lò ní. Most of àwọn èèyàn tó máa wò pé àwọn ọ̀dọ́ yẹn ń gbà mí bóyá wọ́n lọ ń ṣe yahoo àbí wọ́n ń ṣe lóṣó, wọ́n ṣe torí kò sí nǹkan tó ń fẹ́ fi àkókò wọn ṣe ni. Òun la ṣe dé, òun lẹ fi di pé wọ́n á lọ máa tọwọ́ bọ̀ nǹkan tí ò jẹ́ kán tọwọ́ bọ̀. So ó dẹ̀ ní àwọn ètò kan tí a ti ń plant sílẹ̀ tó wà lẹ́tẹ̀ pé wọ́n ń ṣiṣẹ́, ètò tẹ́pọ́n ti ṣe already tẹ́lẹ̀ ni, tó dẹ̀ ṣiṣẹ́, tó work. Bá ṣe lè empower àwọn ọ̀dọ́, bá ṣe lè engage ara wa, ká busy, ẹ mọ̀, ká keep ara wa occupy, ká keep ara wa busy, tó yẹ pé ẹ mọ̀ àwọn nǹkan tá lè kọ́ ara wa, tó yẹ pé at the end, ẹ mọ̀, a lè fi lọ ṣiṣẹ́ ní ọjọ́ ọ̀la, ká fi máa wá oúnjẹ òòjọ́ fún ara wa, kó má kàn dà bẹ́ẹ̀ pé bóyá a kàn máa wà ṣá. Then lára àwọn nǹkan tá à ń gbìyànjú láti ṣe náà, tọ́lọ́run bá ràn wá lọ́wọ́, ni pé tẹ́ bá wo irú Nàìjíríà gan sìn, ẹ mọ̀, ebi ń pa àwọn èèyàn, a dẹ̀ ń pariwo Yorùbá Nation. Ọ̀nà owó la lè gbà tó jẹ́ pé bóyá bí ká create food bank àbí food storage, jẹ́ pé àwọn èèyàn lè máa wá síbẹ̀ gan, kán wá máa gba oúnjẹ ń bẹ̀. Ṣe understand? Tẹ́ bá wo ẹnu ọjọ́ 3 yẹn sí tó ń ṣe politician kan tó lọ ń fún ẹnìkan ní owó lẹ́gbẹ̀ẹ́ títì tó ń tàgbàdo, because ọgbọ́n tọkàn máa fi ra àwọn èèyàn yẹn nìyẹn fúngbà díẹ̀ náà dẹ̀, tó bá yá wọ́n á tún dà wọ́n nù náà ni. But àwa Yorùbá náà, a lè máa gbégbèsè díẹ̀díẹ̀ ká máa ṣerú àwọn nǹkan báyìí, ẹ mọ̀. So èmi wò pé tá a bá bẹ̀rẹ̀ sí ní empower àwọn youth, tó bá yá wọ́n máa rí wípé Yorùbá Nation tá a fẹ́ lọ, tá a fẹ́ gbà yìí, táwọn bá débẹ̀, wípé lóòótọ́ ó máa jẹ́ pé ilẹ̀ olómìnira ni. So wọ́n á gbàgbọ́, wọ́n á whatever skills wọ́n máa ti learn, Wọ́n á lè lọ máa fi wáṣẹ́ fúnra wọn lọ́jọ́ iwájú. Ẹ ṣé gan.
Okay, thank you so much, sir. Mo máa lọ sí ọ̀dọ̀ ìkan lára yín again lórí question tí ó wà lọ́wọ́ mi bí báyìí. Question yẹn ni wípé báwo ni tẹ́ bá wo environment ṣe rí question tí bàbá ìjìnlẹ̀ béèrè yẹn, àwọn bàbá wa, ìyá wa tán wà lórí ìkànnì pẹ̀lú yín, wọ́n ń kọ gbogbo nǹkan wọ̀nyí sílẹ̀ o. Báwo lẹ ṣe fẹ́ change mindset ẹni tí wọ́n ti sọ dòmùgbó, ẹni tó ti dolóṣó, ọmọ 14 years? Ajá ìwòyí ló mehoro ìwòyí lé. Ẹ má gbàgbé language òwe yẹn nínú ọ̀rọ̀ ìjìnlẹ̀. Báwo lẹ ṣe fẹ́ change mindset àwọn èèyàn wọ̀nyí? Now, Mr. Comrade Lamid, ẹ má gbàgbé ńgbà tí Babalájé bá ń ṣe meeting yẹn, chairman ni wọ́n bẹ̀ yín pé kẹ́yìn ọ̀dọ́ pé àwọn ti dìsa even gan Nobel laureate Wọlé Ṣóyínká, ó ní generation wín ló fail generation tèmi, generation tèmi fail tiyín, but generation titi wa, à ń ṣe correction lọ́wọ́, kò tí ì pẹ́ jù. Ẹ má bínú ẹ̀yin ọ̀dọ́ láti 16 to 45. Àwọn kan ti ń béèrè pé báwo náà ṣe lè join yín. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ next báyìí, kó kẹ́ ẹ fi email yín, kẹ́ ẹ fi síta, kẹ́ ẹ dẹ̀ dárúkọ website yín, kẹ́ ẹ dárúkọ time tẹ́ fẹ́ tẹ́ máa update wọn padà. So kí lẹ ṣe máa change mindset àwọn ọ̀dọ́ yìí? The aim and objective gangan gangan yẹn ní gbogbo àgbáyé, ọ̀nà wo lẹ fẹ́ gbà ẹni tó ti dolóṣó, ẹni tó jẹ́ pé ihun tó ń ṣe gan-an lọ́wọ́lọ́wọ́ yìí òun ló fi ń help, ló fi ń gbéra, kí lẹ fẹ́ ṣe?
Ẹ ṣé gan-an, bàbá àròpọ̀. So firstly, irú nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan yẹn pé nǹkan tí movement tó stand for is a change. Ṣé get? Àtẹ̀yàn tó ti sọnù, tó ti wà lọ́nà tẹ́lẹ̀ tó ti sọnù, àtẹ̀yàn tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ journey destruction, I mean towards destruction, àyè ṣì wà àti change. So the first tí mo fẹ́ kọ́ sọ̀rọ̀ lé lórí, irú nǹkan tí bàbá àròpọ̀ béèrè lọ́wọ́ wa ni pé ṣe rí àwa Yorùbá, ó yẹ ká understand pé we are who we are. Irú èèyàn tẹ́ bá jẹ́, if you don't love yourself, you can't love your neighbor, you can't love nobody. And this is where my point is coming from. So mo kọ àwọn kọ̀ọ̀kan sílẹ̀, mo ní who we are, our identity. Ṣẹ́rí tí èèyàn bá ti lose identity ẹ̀, you'll be lost forever. Wọ́n bá ní àwọn Yorùbá nílẹ̀ Nàìjíríà, báwo ni àwọn Yorùbá ṣe rí? Wọ́n á sọ àwọn àṣà wa, àwọn ìṣe wa, bá ṣe máa ń ṣe, tó fi yàtọ̀ sí Ìgbò, bó ṣe yàtọ̀ sí Haúsá. So kí ayé tó dáyé láti wà. Ẹ bá wo history wa, we are rich in culture. Àwa la smart jù. Even nílùú òyìnbó tí mo wà yìí gan-an, ẹ bá máa ka àwọn top, the most educated immigrants in the world, àwọn ọmọ Nàìjíríà ni. A ní ọpọlọ, a smart, still a poor ní country wa. Kí ni ìdí tá a ṣe poor? Kí ló gbé wa dé level tá a wà lénìí? Kí ló ta ṣe ń suffer pẹ̀lú nǹkan tọ́lọ́run fún wa? Ẹ mọ̀ pé ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ tí ẹsẹ̀ nǹkan lẹ́sẹ̀ wọ́n àárí ojú egbò yẹn, à ń yí ni, à ń yí, à kàn ń sọ̀rọ̀ ni. There is no change. And this is where I'm coming from. It's a psychological thing. Poverty is a mindset, is mindset yín ni. Ó dàbí now, mo sọ̀rọ̀ kan nípa introduction, who we are, our history, living a life of purpose is very important. Power of mindset, identity, destiny, cultural and social impact, and misplaced priorities. Now, ọmọ ibi ká máa sọ over and over, but ibi kan tí mo fẹ́ kọ́ sọ ni pé àwa Yorùbá ní láti kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ara wa, àwa fún ara wa, our own image. Love yourself. Don't let anybody tell you otherwise. Bàbá ti bẹ̀rẹ̀ sí ní ra wá pòpè o, mo wọ́ èèyàn tó yẹ kó ní iná, mo wọ́ èèyàn tó yẹ kó ní ilé gidi sórí, mo wọ́ èèyàn tó yẹ kó lọ sí school, mo wọ́ èèyàn tó yẹ kó ní owó. Ṣẹ́rí, psychologically, àwọn èèyàn ti wà doomed for life because the society made them believe so. Culture, some of our culture is outdated. Okay? Ibi tí àgbàlagbà ti máa ṣe nǹkan tó wrong, ọmọdé ò ní lè sọ̀rọ̀ because culture ní pé kó shut up, don't correct that elder. The other thing is the social impact. Débi pé a máa máa rí nǹkan tí ò dáa, a máa máa support nǹkan tí ò dáa. A máa rí èèyàn tó kówó jẹ ní politics, tó bá tún ti jáde in the next few years, a tún máa dìbò fún. You know why? Because corruption ti wá dàbí normal thing tá à ń celebrate. Now, when it comes to identity, A ní identity mọ́ nsìn. Wọ́n bá máa sọ wá ní Nigeria is a terrorist country. Àwa Yorùbá dẹ̀ mọ̀ pé a kì í ṣèyàn bẹ́ẹ̀, but wọ́n ti kó wa papọ̀ mọ́ra wọn. So how can we start? We need to start with the change of our mindset. We need to start by who we think we are. Number one, let me tell us who we are. We are the most intelligent people on earth. A kàn lónìí. We are beautiful. We are loving people all over the world. Ẹ lè rí kọ́mọ Nàìjíríà, ọmọ Yorùbá kan dá ìràn, kó dáràn, kó ṣe kínní. It's not just part of us. Ẹ bá ní ká wo nǹkan tó ń gbọ̀n ní Nàìjíríà right now, ó yẹ kí àwọn ọmọ Yorùbá kán ti dá sí gbòòrò, kán ti bẹ̀ sí ní máa pààyàn, kán máa dúbọ̀ àwọn èèyàn lọ. It shows that there's something about us, identity. Ó yẹ ká really mọ̀ yẹn is very important. Àwọn ọmọ wa, ká dẹ̀ máa kọ́ wọn who we truly are. Mindset wa ní pé tí má ti ní owó, àwa Yorùbá bíi pé owó ni gbogbo nǹkan láyè. Tí bàbá àlàyé ti dé o, a máa máa dọ̀bálẹ̀, a máa máa láìsẹ̀, a máa ṣe even kí bàbá àlàyé yẹn máa ṣe nǹkan tí ò dáa, àwa Yorùbá ṣe wọn máa gbé gẹ̀gẹ̀gẹ̀. Ẹ jẹ́ ká stop ẹ̀. Ẹ jẹ́ ká love ara wa. Ẹ jẹ́ ká máa celebrate nǹkan tó bá ti dáa. For example, ẹ máa wo ìlú tí mo wà yìí, àwọn máa mú community hero, àwọn tó bá ti ṣe dáadáa ní community, bí example bí Agége àbí area Ìkọ̀tún àbáwọn small communities yẹn. When you do good, when you serve your community, you help the poor or you do anything, èèyàn kan ní problem, ó solve it, they will celebrate you and ó máa encourage àwọn èèyàn to do good. Ṣẹ́rí, there's and that is àwọn ẹ má bí àmọ̀ ìgbà time yìí, I want to talk about a little bit about religion. Àwọn pastors kan àtàwọn imam ọwẹ́, wọ́n ti sọ fún àwọn kan pé tó bá pọ̀ láyé, wàá lówó lọ́run. So àwọn kan ti wà tẹ́pẹ́ láàárín àwọn Yorùbá débi pé even when they are suffering, wọ́n ti wà lójú kú báyìí, wọ́n believe pé ó normal kí èèyàn suffer. It's not a it's normal kí èèyàn suffer. Èèyàn náà tó bá fẹ́ lọ sí ìdí ipò, tó fẹ́ jáde fún any post, ó believe pé tí ìyà bá jẹ àwọn èèyàn mi, ìyà jẹ wọ́n náà ni wọ́n kúkú ní sọ̀rọ̀ because ìyà ti mọ́ wa lára àti ibi rẹ̀ pé nǹkan tó wà okay ni. It's not okay. This moment is to change the mindset of the people to know what is good from what is right. I mean, the wrong from right. So now, if I want to talk to àwọn ọmọ tó ti ń ṣaṣẹ́wó yẹn, àwọn ọmọ tí wọ́n ti ń mugbó, arí gbogbo wọn tí bàbá àròkọ ti ṣò wá ní àwọn ọmọ gbó the last time. Memories tó ṣe rí bẹ́ẹ̀ nípa even gan pẹ̀lú bí Nàìjíríà gan ṣe dá tó lágbà tó ti bí mi, mi ò rọ́mọ Yorùbá rí tó tàràkà rí. No matter how poor their parents, bó jẹ́ oko náà wà, wọ́n á rí oúnjẹ jẹ, but kò rí bẹ́ẹ̀ mọ́ ǹsìn. And ṣẹ́rí nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni pé àwọn tó bá ti ń ṣerú ìwà bẹ́ẹ̀ yẹn, ẹ má bú wọn because èèyàn ni wọ́n. They will want to survive. Survivor yẹn, àgbà kan ti dá wa láti ní kíní ẹ̀ ní mind. A máa ń wá nǹkan ni, we are naturally human being ni wa, so everybody want to survive. A kò máa ẹlòmíì máa gbé gbàgbé tí ò dá ẹlòmíì máa. So ìdí tí ó yẹ kí country wa ní Yorùbá nation tó yẹ kó dáa nìyẹn. Ẹ jẹ́ ká má máa wà too materialistic. Àwọn Yorùbá ti wà too materialistic jù, àti like afẹ́ ayé jù, àti lójú kòkòrò jù. Owó mi, tèmi tèmi nìkan. Ẹ mọ̀ pé tó bá da fún yín, tó bá da fọ́mọ yín, tó bá da fún àwọn neighbor yín, ẹ̀yin tó máa sun oorun àlàáfíà. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní láti èní lọ pé everybody, gbogbo àwọn ọmọ Yorùbá pátá, we deserve a good life. We deserve a good life. We deserve a quality life. Ìṣe ń ṣe pé good life nìkan, I deserve ibi tó ń gbé, ilé gidi, ọ̀nà gidi, iná. I know it's into politics, so mo mọ̀ pé politics will play a huge role when it comes to that, but tá bá ti ní lọ́kàn nísìn, tá bá ti prepare mindset once, then we can go further. But if not, anybody will do anything and get away with it. So mi fẹ́ gba time mi, but when we talk about the mindset, believing the identity wa, àmọ́ àwọn kan wá náà, ọmọ Yorùbá ò kí ń ṣaṣẹ́wó, àwọn ọmọ gidi ò kí ń jalè, àwọn ọmọ Yorùbá ti ṣe gbogbo ẹ̀ báyìí, àti lose identity wa. Ìyà ló ti push wa. Poverty máa ń push èèyàn ṣe nǹkan tí kò yẹ kó ṣe. Kò lè sí ọmọlúwàbí láyé attached to poverty. So naturally, instinct ẹ máa fẹ́ kó survive. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mú yẹn kúrò nínú mentality wa pé gbogbo tó bá ti ṣẹlẹ̀, àmúwá Ọlọ́run ni. Ṣe gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀, àmúwá Ọlọ́run ni. Ẹ jẹ́ ká máa solve problem wa. Ẹ jẹ́ ká ní mindset pé every one of us, we are important. We are beautiful people. We want to survive and we will survive, but a ní láti máa struggle. Ìyá ò ní láti máa sunkún, kó máa bẹ tíṣà káàkiri, kó máa lé ọmọ ní school, ká fi pé normal thing ni. NEPA ò ní láti múná lọ, ká ní up NEPA, kí ni wàá máa dùn? It's not a life. Ìyà ń jẹ wá, a dẹ̀ ní láti mọ̀ pé ìyà ni. It's not a normal thing. So tá bá ti bẹ̀rẹ̀ sí ní change ìní ẹ̀ nínú wa, then we can go to the next level. Thank you so much.
Thank you.
Not waste most of our time because we have just couple of minutes kó tó di pé a kó lórí ètò yìí. A ò ní lè béèrè gbogbo question kí n tó pe àwọn bàbá wa, but mo ní mi ò gbọdọ̀ ṣaláì béèrè question yìí lọ́wọ́ yín, ẹ̀yin ọ̀dọ́. Citizenship Yorùbá, ẹ̀yin lẹ smart jù, àmọye wa. Báwo ṣé ẹ ní any plan fún database wa? Ṣé ẹ ní any plan fún ecosystem, IA and all that? Kí ni plan yín fún, because this is 21st century? Ǹjẹ́ ẹ ní anything ní ìpamọ́ tó ní í ṣe pọ̀ pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí? Ẹ jọ̀ọ́, ta lẹ fi yẹn sí lẹ́nu? Ìyẹn wà very important. Màá tún gbé yín wá o, torí ẹ lè yanjú gbogbo ẹ̀ báyìí.
Ẹ ṣé gan sir fún vital question yẹn once again. Ẹ ṣé. Gẹ́gẹ́ bí ẹ ṣe rí wa as youth, àwa ti ń ṣiṣẹ́ ní underground kó tó di pé a lè wá síta báyìí. Firstly, tẹ bá rántí nígbà tí a kọ́kọ́ kó àwọn youth jọ nípa bí a ṣe lè empower wọn concerning cryptocurrency, kó tó di pé ìjọba Location 9 wọ́n ban ẹ̀, wọ́n ban ẹ̀ nítorí àwọn ọmọ ògo adúláwọ̀ náà ni, nítorí pé wọ́n mọ̀ nǹkan tí a lè ṣe when it comes to technical side of this world. So òun ni ẹ ṣe rí i pé wọ́n ban ẹ̀. Then a tún wá kúrò lórí yẹn, a gbé a wo àwọn ìpèníjà gẹ́gẹ́ bí youth tí àwa ìran Yorùbá ń face nípa ìjàngbara wa. A come up with Yoro app tí a ṣe fún ìjàngbara wa. So from there náà, a tún ti wá develop bí a ṣe lè bẹ̀rẹ̀ sí ní count àwa youth káàkiri gbogbo àgbáyé. Tẹ́ bá wo orúkọ tí a fún movement wa, Yorùbá Global Youth, ó mean pé ó kárí gbogbo àwọn tí wọ́n wà ní outside Yorùbá nation. So
níbi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yìí, ẹni sùúrù, níbi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yìí, Yorùbá Global Youth yìí, ṣé kìí ṣe pé ẹ fẹ́ dákóra yín jọ bí ẹgbẹ́ àbí under governing body Yorùbá tó ń ṣe lọ́wọ́? Ṣé ibẹ̀lẹ̀ máa wà?
Àwa youth àti already make up mind wa pé leader ẹyọ kan péré náà la ní, ẹni tí a dẹ̀ ti mọ̀ tó tí wọ́n ti ń jàjàǹgbara fún wa láti ilẹ̀ náà ni bàbá wa Banji Akintoye. Be it any organization tí ó ti wà in existence, èèyàn kan tí a rí ibi tí wọ́n bá belong sí náà ni àwa youth belong sí. A dẹ̀ ń ṣiṣẹ́ ní underground pé bí a ṣe lè bẹ̀rẹ̀ sí ní ẹ mọ̀, mo ní sọ, a ní sọ plan yẹn nítorí pé wọ́n ti warn wa pé ká má sọ àwọn strategies tí a fẹ́ lò. Gẹ́gẹ́ bí youth, a ní cyber security láàrin àwa youth, a ní lot of profession, name it. Àwa Yorùbá a ní làákàyè gan, àwa dẹ̀ la ní. Tẹ́ bá wo gbogbo àgbáyé, ẹ rí i pé gbogbo ọmọ Yorùbá náà ló wà ní àwọn top top position ní other country tí ò kì í ṣe ilẹ̀ Yorùbá. Reason ni wípé wọ́n rí potential tí a ní, òun ló ṣe ń ṣe kíni ló tún ṣe ń lò wá bí ẹrú. Wọn ò fẹ́ ká wúlò fún ìran Yorùbá rárá. So tẹ́ bá wò ó, nígbà tí a gbé Euro app sílẹ̀, àwọn Arab wọ́n propose fún mi pé àwọn fẹ́ rà á, but kí ni mo ṣe? Mi ò wówó, nítorí pé ẹni tó bá ti ṣe ẹrú owó láàrin àwọn ọ̀dọ́, ó máa pàdánù future àwọn generation tó ń bọ̀ lẹ́yìn. Òun ni mo ṣe sọ ṣe pé kí ni pé a máa ṣe. Àwa youth náà dẹ̀ la ṣe kí ni, la contribute àti nothing less than close to 50 million. You can ẹ lọ béèrè anywhere iye tí social network, I mean social media máa tó lè cost. Security wọn bẹ̀ several times lọ ti hack ẹ̀. Àwọn cyber security tó dẹ̀ wà láàrin wa, àwọn ló ń secure kẹ́ lè mọ bí àwọn
Mo mọ̀ ń pa yẹn, ẹlẹ́rìí kan lè wò wájú yìí.
Bí wọ́n ṣe ní ọgbọ́n tó. So a ti ṣe gbogbo everything ní underground, kakọ̀ rí àwọn youth tí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní register. A máa àti already there are various programs that can be launched to empower we the youth in different verticals. A ti develop gbogbo everything kí àwọn youth kọ́ wà ní workshop ti wà.
Àwọn tí wọ́n fẹ́ lọ fún AI training workshop ti wà fún kakọ̀ kóra wájọ́, but a ní a máa ṣe thorough research lórí individual, nítorí pé kí ni, àwọn ọmọ Fúlàní náà wọ́n ń sọ Yorùbá, wọ́n dẹ̀ lè lo orúkọ Yorùbá. A ní bí a ṣe system tí ó máa detect pé eléyìí ò kì í ṣe ọmọ Yorùbá àti location wọn, gbogbo ibi tí wọ́n bá wà, pé ẹ kàn ń lo phone, ẹ login sórí website wa, àti mọ location yín. So ìyẹn bẹ́ẹ̀, but I need gbogbo ọmọ Yorùbá all over the globe kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe registration, kí a lè mọ iye ara wa, kí a lè bẹ̀rẹ̀, because àwọn kan tún sì ní ọgbọ́n ju àwa gan lọ tí a nídìí wọn láti darapọ̀ ká lè bẹ̀rẹ̀ sí ní train ara wa. Ẹ ṣé gan sir.
Thank you so much. That's sharp and brief. Ẹ ṣé. Mo máa ó kí tó pe àwọn ìyá wa. Question tí mo ní fún yín lọ́dọ̀ tèmi ó sì ṣe díẹ̀, but mi ò ní lọ́ yín lọ́fun púpọ̀, mi ò ní lọ́ yín lọ́fun púpọ̀, but mo fẹ́ kí ẹnìkan dá wa lóhùn. Táwọn èèyàn bá ṣe rí èmi náà send email sí, ṣé gbogbo àwọn èèyàn tó send email sí mi, mo ti forward ẹ̀ sí email website yín? Ǹjẹ́ ẹ rí wọn sir? Yes or no, sir?
Mo receive àwọn kan nínú email mi, but ó dàbí pé ẹ ṣe mistake. Personal email lẹ send ẹ sí instead of info@yorubaglobalyouth.org.
Ah, bẹ́ẹ̀ ni, wọ́n ti ṣe correction yẹn, wọ́n ti resend ẹ̀ sínú info@yorubaglobalyouth.org.
Wọ́n sọ fún mi.
So a ti gba gbogbo àwọn information yẹn, a dẹ̀ ti ń ṣiṣẹ́ lórí ẹ̀. So a sì nídìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àwọn youth káàkiri gbogbo àgbáyé kí wọ́n darapọ̀ mọ́ wa so that a lè bẹ̀rẹ̀ proper meeting láàrin ara wa àti irú Yorùbá nation, irú ìlú tí à ń lọ, a lè bẹ̀rẹ̀ sí ní strategize lọ underground.
Wọ́n ń béèrè báyìí. Ẹ jẹ́ kí
Ẹ ṣé gan.
Now, àwọn kan ń béèrè, ṣé ẹ lè pin? Can you pin that? Hey, àmójú ẹ̀rọ, bá mi send ẹ̀, á lọ sórí gbogbo kìíní once at a time. Ẹ pin ẹ, ẹ pin ní info at, ẹ send ẹ so wọ́n lè copy ẹ bá send Mr.
Mo ti send ẹ̀ sí group, sir.
Abi.
Mo ti send ẹ̀ sí group, sir.
Ok, wọ́n ti send ẹ. Ok, ẹ copy ẹ bẹ́yìn, ẹ ṣe wọ́n á send ẹ.
Oh, Ẹni sùúrù, ẹni sùúrù. I think there is a typo on it. I'll just change it now. Just give me a sec.
Ok, wọ́n náà máa change it.
info at Yorùbá Global Youth.
Yeah.
Oh, Yorùbá.
S wà níwájú youth yẹn.
Yorùbá ló yẹ kó jẹ́.
S wà ń bẹ̀. So .org,
Yeah.
Ok, Correct one ló wà nísàlẹ̀ yìí.
org.
Maybe see YouTube description.
Yeah, ẹ bá wa send ẹ sí gbogbo restream, kí restream send gbogbo ẹ jáde. So tẹ bá ti send email, kí ni wọ́n máa fi ránṣẹ́ sí yín sà? Orúkọ?
Form ti wà ní orí website wa already. Even táwọn èèyàn bá fẹ́ register through website, fún àǹfààní àwọn tí wọ́n fẹ́ register lọ́wọ́lọ́wọ́ báyìí, torí pé a máa yọ àyè registration yẹn kúrò, so wọ́n máa fill form láti lè ṣe thorough bámu thorough, ká lè mọ̀ bóyá ọmọ Yorùbá ni àwọn tí wọ́n fẹ́ darapọ̀ mọ́ àwa youth, torí pé àwọn nǹkan àṣírí máa ṣẹlẹ̀ láti inú ibẹ̀ tí a fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe. So wọn ò ní ní àǹfààní láti register, so wọ́n lè bẹ̀rẹ̀ sí ní ṣe registration yẹn sí lórí website wa, www Yorùbá Global youth.org.
Ẹ bá fi website yẹn síbẹ̀, ẹ yọ info yẹn kó fi www sẹ́yìn yẹn.
Kò kí n ṣe .com, .org, org. So tó bá wọnú website yẹn, wọ́n á rí sign up kan, sign up form yẹn ti wà ń bẹ̀ already. So àwọn admin adé ṣe kí ni, wọ́n á approve wọn. Kò wá ṣe gbogbo àwọn èèyàn tó bá register náà la máa sáré approve tó máa ráyè ní access wọ workshop wa láti lè mọ àwọn ìgbésẹ̀ àti àwọn ipa tí a fẹ́ kó nígbà tí ní fún ìgbà tí a wà yìí títí tá a máa fi gba Yorùbá nation. Ẹ ṣé gan.
Ẹ jọ, ẹ repeat website yẹn jọ, please.
www.yorubaglobalyouth, youth yẹn s wà ní ẹ̀yìn ẹ̀, .org. Ẹ ṣé.
Ṣé mo lè béèrè béèrè kan bẹ̀ yẹn sà, káwọn bàbá wa tó máa béèrè béèrè lọ́wọ́ yín, kán lè máa fún yín lámọ̀ràn? Ẹ̀yin ọ̀dọ́, ẹ kú iṣẹ́ o, torí gbogbo nǹkan owó tán ti ná ìfún gan lórí Yoru app yẹn, yẹ mọ̀ pé mo wà ń díẹ̀, millions ni, it's more than 50 million.
Rí àwọn ọ̀dọ́ yìí, àwọn la nílò. Ẹ má jẹ́ àtànra wa. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè béèrè kan. Tí n bá register, ẹ máa wo question mi yìí o. Adaran ni mí, ṣùgbọ́n ẹ wo Yorùbá ẹnu mi. Báwo ni màá ṣe register tẹ́ ẹ máa fi get mi pé adaran ni mí? Ṣé registration yẹn, ṣé ó yẹ kí picture wà ń bẹ̀ báyìí àbí kò yẹ kí picture wà ń bẹ̀?
Ó yẹ kó wà, àmọ́ a ní sọ bí a ṣe máa detect àwọn ọmọ tí àwọn tí wọ́n ń ṣe ọmọ Yorùbá, a ní sọ lórí.
Ọkùnrin ìgbọ́n ògbólógbòó ni ẹ. Mo ti yọ ohun tí mo fẹ́ yọ. Mo rò pé ẹ fẹ́ fẹnu lé ní. Ń gbọ́, adaran máa bọ̀ wá máa register, àwọn á mú ẹ. Ẹ ṣe, mo mọ̀ọ́mọ̀ béèrè, mo rò pé bóyá ẹ fẹ́ gọ̀ ni. Ẹ̀yin bàbá wa, ẹ ta ni kí n kọ́kọ́ pè? Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ kí n.
Ẹ jẹ́ kí n sáré ọjọ́ torí mo wà ní meeting mi.
All right, go ahead, ma. Tolu Amon, ẹ ṣé, wọ́n fún wa ní super sticker. Ẹ ṣé mọ̀ ìyá wa, inú mi dùn pé ẹ dẹ̀ ti dúró tàwọn ọmọ yín. Ìyá ìyá gidi, ìyá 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 gidi ni ìyá yìí. Go ahead, ma.
Mo kí ẹ̀yin ọjọ́ ọ̀la wa o. Lágbára Ọlọ́run, ìmọ̀, òye, ọgbọ́n, Ọlọ́run á túbọ̀ máa fi fún yín o.
Àmín mà.
Sọ lénìí yìí, in fact, ìmọ̀ bó ṣe rí lára mi. Ọkọ ni mo kò mi ò lẹ́jọ́ tí mo fẹ́ bá yín rò lọ títí. Mi dẹ̀ ní question tí mo fẹ́ béèrè nísìn ju pé nǹkan méjì. One, ibi tí ẹ̀ ń lọ, Ọlọ́run á bá mi mú yín débẹ̀ o.
Ṣe Èdùmàrè.
Méjì ni pé bí ẹ ṣe máa engage àwọn other youths pẹ̀lú yín, that's one. Two, bàbá àròpọ̀ re.
Yes, ma.
Bàbá àròpọ̀ re.
Mo wà pẹ̀lú ìyá mi.
A nídìí àwọn ọmọ yìí, àwọn ọmọ wọ̀nyí nínú YSM with their high skills. Ẹ jọ̀ọ́. Ó yẹ kó yé yín.
Bẹ́ẹ̀ni.
Those are the people we really need now
All right.
for the motor to move.
Mọ́mí wa. Mo ń fi dá yín lójú.
Yes, sir.
Ṣé ẹ rí àwọn ọmọ wọ̀nyí mọ̀?
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ yìí pé àwọn tó send email sí mi, military wà nù wọn, wọn ò tí wọn tí àti rí nǹkan kan o. Military wà ń bẹ̀, doctors, lawyers. Kí lorúkọ ọ̀gbẹ́ni tó bá mi sọ̀rọ̀ last time? Ó wà ní UN. Ah, ti gbàgbé. Ẹ wo in program yìí, èmi ò tiẹ̀ bẹ́ẹ̀ mọ̀ sí ẹ̀, kò need, kò need. Ṣé a rí ìyá wa, mo fi dá yín lójú, àwọn ọmọ tán máa professionals, àwọn ẹ ti bímọ, ìyá ò lè jẹ yín. Ẹ ti bímọ, lágbára Ọlọ́run, ẹ̀dẹ̀ ní fojú sunkún àwọn ọmọ náà. Àṣẹ Ọlọ́run.
Àmín.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Ẹ̀yin ọmọ mi, Ọlọ́run á mú wa dé ilẹ̀ lérí o. Lágbára Ọlọ́run, ọwọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run á máa wà lórí gbogbo yín o. Gbogbo ibi tí ẹ bá ti ń dé báyìí, ẹ máa bá láàánú pàdé, ẹ ní ṣìṣe o.
Àmín.
Èmi ò ní question mọ́ tí mo fẹ́ béèrè bí kò ṣe pé ibi tá a ti nídìí yín, mo ti sọ fún bàbá àròpọ̀ re. Tá a bá wá débẹ̀ tá a máa béèrè question, tá a bá débẹ̀ tá a máa sọ̀rọ̀ lọ. Èmi gẹ́gẹ́ bí ìyá yín, mo fi rà mí lẹ̀ fún yín o. Ẹ kú iṣẹ́ náà takuntakun.
Ẹ ṣé, ẹ ṣé ìyá wa, thank you so much, ma. Ẹ jẹ́ ká kọjá lọ sí mo fẹ́ béèrè ìbéèrè kan kí n tó pe bàbá wa. Bàbá wa ni màá kọjá lọ sọ́dọ̀ ẹ̀ ń sìn yín. Bàbá wa, excuse me, bàbá wa Terry Ọ̀ṣípìtàn, ẹ̀yin ni ó máa bá àwọn ọmọ sọ̀rọ̀. Tẹ́ bá dẹ̀ ní ìbéèrè lọ́wọ́ wọn, àwa máa pè wá sísẹ̀ ń tẹ̀lé bọ̀. Kó tó di pé ẹ béèrè, mo fẹ́ béèrè ìbéèrè kan. Ẹnìkan béèrè ìbéèrè kan bí wọ́n ní ó yẹ ká ẹ lè increase age yẹn. Èmi ò ṣàmì pé mi ò kàwé. Wọ́n ní kí ni age youth tó yẹ kó jẹ́? Wọ́n ní ẹ sọ pé 45. Ẹnìkan náà suggest pé kẹ́ ẹ yí sókè. Èmi ò wá máa àárín yẹn, mi mèsì tí mo lè mú o, mi ò mèsì tí mo lè mú. So ẹ̀yin lẹ ti mọ nǹkan tẹ́ ẹ ṣe. Ó dáa, ẹ dáhùn question. Tẹ́ bá ti dáhùn níṣẹ́jú kan, kí bàbá wa Ọ̀ṣípìtàn kó bá wa sọ̀rọ̀.
Okay, ẹ ṣé gan, bàbá àròpọ̀.
To me, age difference yẹn náà kì í ṣe pé bí ó really matter. A kàn fẹ́ kọ́ mọ̀ pé being a youth start from 16 to 45. Ṣe mọ̀, èèyàn tó bá ju 45 years, wọ́n lè join. Kì í ṣe pé bí a sọ pé káwọn àgbàlagbà má join. A kàn focus on that age range between 16 and 45 years old. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. But that doesn't mean pé other older people can come and join us. No, because the objective, the aim of this movement is to enlighten each other. Because leaders tá a máa sọ yìí, ara wa náà la máa di leader in the future. Then kí ni nǹkan tí wọ́n ti ṣe níwájú tẹ́ pé wọ́n ti fi ṣe mistake? We are trying to come together to reason as a Yorùbá children, àbí báwo ṣe máa sọ, àwa ọmọ Yorùbá, ọmọlúwàbí a jẹ́, how to shape and restructure the future generation of Yoruba race. So this is what this program is all about. But that doesn't mean pé èèyàn tó bá ju 45 will join. It's just a kan target within 16 years to 45 years old Yorùbá. So.
Ṣe ẹ oríṣiríṣi question tẹ́ ń béèrè, àwọn ọ̀dọ́ yìí tí wọ́n wà lórí bíi wọ́n wà ń bẹ̀, wọ́n ń wo gbogbo question yìí, wọ́n ń kọ sílẹ̀. Ẹnìkan ló ń wà ní Ghana, ẹnìkan ní báwo lòun ṣe lè join. Wọ́n á tún fi website wọn sílẹ̀ ńsìn. Now, mo fẹ́ kẹ́ mọ̀ pé ẹnìkan béèrè question kan, àǹtí wa, àǹtí mi Adékẹ́mi Adétóyè, wọ́n ní kí àfọ̀wọ́n ọmọ ilẹ̀ kan wà independent, pé ṣe rí ọ̀rọ̀ tí màmá wa sọ, ọ̀rọ̀ tí màmá wa lórí sọ, tẹ́ ẹ bá gbọ́ YSM, kì í ṣẹgbẹ́ o. Àwọn ni mo kọ́kọ́ ṣàlàyé bóyá ẹsẹ̀ join ni wa. Wọ́n dẹ̀ need àwọn ọmọ yìí láti join governing body. Àwọn need skill wọn torí pé brain wọn fresh. Ìyá kan tó pè mí, ẹ̀yin youth, mo fẹ́ bá yín sọ̀rọ̀ yìí kí bàbá mi tó bá yín sọ̀rọ̀. Ìyá kan pè mí, àwọn ọmọ ẹ̀ mẹ́ta, wọ́n ń gbọ́ Yorùbá, ṣùgbọ́n tá bá ń sọ bí ìgbà tẹ́gùn ń sọ Yorùbá ni o. Ẹ má sọ pé bóyá adaran ni wọ́n ń kí adaran o. Ìyá wọn, àwọn tó bá ti ń sọ Yorùbá ègùn, ẹlẹ́fẹ́ bá òbí wọn sọ̀rọ̀, ẹ má dédé ta wọ́n nù. Mo kàn fẹ́ sọ yẹn fún yín ni o, torí àwọn 16 wà nú ọmọ tí mò ń sọ. Ìkan wà nú àwọn ọmọ yẹn, internet guru ni. Ó lè díjú báyìí kó mọ ṣe nǹkan lọ. Mi ò fi gbéraga o. Yorùbá, ah, kábíyèsí Olódùmarè, Yorùbá pé ọwọ́ bà wọ́n o. Àwọn òṣìkà, àwọn ọmọ wa ti kó à ń pẹ̀ ẹ̀kẹ́ múyà. Bàbá wa, ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀.
Ẹ kú jókòó, gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ilé. Mo dẹ̀ kí àwọn ọmọ wa, mo kí wọn pé wọ́n kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á túbọ̀ wá fún yín ní ọgbọ́n, ìmọ̀ àti òye.
Àmín.
Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa tẹ̀ yín síwájú.
Àmín. Àṣẹ. Àmín.
Mi ò ní much tí mo fẹ́ sọ, ní pé nǹkan tí mo fẹ́ béèrè, question kan ni pé àwọn ọmọ wa kan wà tó jẹ́ pé wọn ò gbọ́ Yorùbá rárá. Báwo lẹ ṣe lè integrate wọn sínú movement or organization yìí tó máa fi understand nǹkan tẹ́ ń sọ? Nítorí pé mo rí pé probably the majority of you understand Yorùbá and can speak it. Irú àwọn ọmọ ti tèmi sìn, wọn ò gbọ́, wọn ò dẹ̀ lè sọ.
Okay. To answer that, sir, it's not really a big deal because àwa mi pé àwọn bí àwa sí Nàìjíríà kó tó di pa travel, so òun la ṣe mọ Yorùbá sọ. So when it comes to speaking in English, in fact, I'm at tún fẹ́ gan yẹn tó bá lè speak in French and other languages, it's an added value. But when it comes to communicating with them in English, it's not going to be a problem. So if your children can speak Yoruba, I'm a Yoruba ni wá, but with time, when we get to know each other, we'll communicate better. But when it comes to English, if all they know is just English, it doesn't stop anything. Communicating with each other with English, with French, with other languages and Yoruba, we know we are real Yorubas. But to bring this movement further, for people that does not understand Yoruba are all welcome. Okay, so they can come to this platform and join us because we are all learning, actually. So the reason we're speaking Yoruba on this with Babaropo is this platform is for Yoruba people, and we have to speak a language because that's our first language. To me, if anybody asks me what's your first language, I tell people here in US, I say I used to tell them Yoruba is my first language. So, but everyone is welcomed. Everyone, we're welcoming everyone on board. That's not a problem. That shouldn't be a problem.
Right. Okay, that's fine. Second question I would like, I mean, second kind of advice. In your program, I would also like you to kind of put a language understanding or language learning into it. Torí pé nínú àwọn ọmọ wa yìí, apart from my own àwọn ọmọ tèmi, nínú àwọn ọmọ wa yìí jẹ́ pé they want to be part of you, they want to understand what you are talking about, you understand, and they probably wọ́n lè má lè sọ dáadáa bẹ́ẹ̀ ṣe máa sọ, but wọ́n máa sọ kàtàkàtà báyìí náà ni, but tó bá understand, tó bá ń listen sí yín, tẹ̀ ń try láti jẹ́ kí wọ́n kọ́ Yorùbá yẹn within your set, probably they will be interested in doing things with you guys, you understand? So nǹkan tí èmi fẹ́ sọ nìyẹn. Ẹ ṣé gan, ẹ kúṣẹ́ náà.
All right, sir.
Èmi ti kọ website yín, mo dẹ̀ máa mú fún wọn, so come go inside and look at what is in there.
Ẹ ṣeun. Daddy wa.
Thank you.
Mo lè dá daddy wa náà lóhùn díẹ̀ níwọ̀nba kan tí mo rò bóyá mo lè gbà yín níyànjú kékeré.
Ó wà bẹ́ẹ̀.
Mo kéré sí yín o, ẹ má bínú sí mi sà.
Oh, go ahead.
Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, àwa náà tá wà lókè òkun, a bí ọmọ gẹ́gẹ́ bí a ṣe tún ṣe jẹ́ youth àti bí ọmọ tó jẹ́ wípé à ń fi èdè Yorùbá náà fi bá wọn sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ US citizen tí wọn ò tẹ̀ sọ Yorùbá rí, wọ́n understand ẹ̀, wọ́n dẹ̀ wà láàárín wa, wọ́n ń gbọ́. Ó bad gan pé kéèyàn má gbọ́ kó tún má lè sọ, tí bàbá wa dẹ̀ jẹ́ Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe àyè yẹn kí a lè ká lè kí èdè wa, kí àṣà wa kó má bàa kú. Ẹ blame yẹn, orí yín ló wà sà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàtúnṣe, ẹ má bínú sí mi sà.
Ẹ jọ̀ọ́, to add to that.
Àjọ ọkọ mi tó sọ̀rọ̀ tán yẹn, kí lorúkọ ẹ?
Lamid Hakeem.
Ìyá ò ní sọ ẹ́ nù.
Àmín, àmín, àmín.
Ìyá ò ní fojú sọkún ẹ o.
Àmín lágbára.
Àmín láṣẹ Èdùmàrè.
Làákà ìkúwà ló Ayé ò ní gbà á o.
Àmín lágbára.
Àmín.
The right answer ló bá mi fún Chief Òṣìpìtàn yẹn. Chief Òṣìpìtàn ò ní ojú tó yẹ kó fọwọ́ bojú bó ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Irú question tó béèrè yìí kò yẹ kó béèrè ẹ̀ ní gbangba.
Àná ni kò yẹ kó tẹ̀ sọ́ńtà.
Torí pé ìyá ọmọ, bàbá ọmọ, Yorùbá ni wọ́n o. Tó o ṣó yẹ kó ṣe máa béèrè irú yẹn lọ́wọ́ yín bíbá yìí, ẹ̀yin ọmọ mi?
Ẹ mo fẹ́ bọ́ bẹ.
Mummy, nǹkan tó ṣẹlẹ̀ ni pé, like me, ọmọ Ondo town ni mí. Ọmọ Ondo town àwọn parents mi.
Alẹ́ ẹ̀gí ká dúró bẹ̀.
Eye. So nǹkan tí mo fẹ́ sọ kí àwọn bàbá tó sọ̀rọ̀ ni pé.
Supposed to be a legend, supposed to be a good example for people in this country, their own children. That's why I say he's not supposed to speak out outside. Èmi ọmọ mi ò mọ̀ pé mo máa sọ̀rọ̀. Bóyá ó rò pé mo ní mo wà mítì pé mo ti lọ, mi ò lọ. Mò ń fetí kan gbọ́. Inú mi dẹ̀dùn fún kan tó béèrè yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún ní the correct answer.
Wọ́n tẹ̀ sí fún un.
Okay. So, mommy, mi ì fẹ́ ká wà too hard on our daddy because mo understand pé ó rough because èmi náà bímọ sí bíbá and mo máa ń try àti force Yorùbá sẹ́nu ẹ̀.
Ẹ ṣé. Ẹ ṣeun.
Ó yá, báwo ni, wá jókòó, wá ṣe kíní kan, and ó ń catch up. So there was a day tí mo bẹ̀rẹ̀ pé yá, lọ gbé kíní ẹ̀ wá lórí table ẹ̀, lórí tábìlì yẹn. Ó lọ gbé. Mo ní, "How did you know the meaning of tábìlì?" Ó ní, "I think it sounds like table." So àwọn nǹkan tèmi gan rò bí mi ò tí kọ tẹ́lẹ̀, ó ti catch up because mo máa ń sọ èdè Yorùbá létí ẹ̀. And ọmọ Ondo ni mí. I'm from Ondo town. My parents are from Ondo town, but I was raised in Lagos.
Wo Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí máa gbọ́ mi, àwọn nílé tèmi bí o ṣíbòṣíbìtàn tó tọ̀ yẹn lè sọ ìgbálẹ̀ lọmọ mi fi ń gbálẹ̀ nulẹ̀.
Kò tí kò sọ lédè Ondo.
Ìgbálẹ̀ ni ló fi ń gbálẹ̀. Kò sí kan tí ò lè fi ó tẹ̀ tún gbọ́ Èkìtì pàápàá. Bíbélì ní kọ́ ọmọ rẹ, ó lè fún ẹ ní ìsinmi. Depends on your parents, depends on the parents. Bó bá ṣe tọ́ ọmọ ẹ lọ́mọ ẹ ṣe máa lọ́mọ ẹ ṣe lọ́mọ ẹ máa take to the society. Àlejò wọlé ẹ, ọmọ ẹ ó ní hi, ò ní bèrè pé bo ló hi sí.
Màá ní kó lò ẹ̀.
So
Àlejò Wọlé wà ní ó yá, wàá ti kọ́ ọmọ ẹ, wàá ti máa kọ́ láti kékeré láti pẹ̀ka àrókò.
Bẹ́ẹ̀ni.
Tó bá dàgbà tẹ ẹbọ ló máa gbà lọ́wọ́ èèyàn. Ọmọ tó sọ Yorùbá sígbà tó ti èèyàn kan wà lórí ètò yìí, ọmọ ẹ̀ ábídí ló ń béèrè, ọmọ òyìnbó.
Wọ́n ń dọ̀bálẹ̀ ni.
Kúnlẹ̀ pátápátá.
Ábídí ló ń béèrè.
Wọ́n máa ń dọ̀bálẹ̀.
Ọmọ kékeré ni o, kò tí ì pọ̀ ọmọ ọdún 3 o. Kí ni ábídí ṣe bóyá yín?
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọdún 2 tó ti béèrè ìwé ábídí.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ìyá wa.
Àwọn ọmọ òṣìpìtàn lè dọ̀bálẹ̀ o láti àárọ̀ di ọ̀la fúnyàn tó bá délé wọn, ṣùgbọ́n tó bá sọ̀ fún wọn ò gbọ́. Òun ló yẹ kó lay good example as a chief, high chief. Is a coordinator in Manchester. Ẹni tó ń sọ, ó dà pé ẹ̀kọ́ wà, ẹ̀kọ́ lòun wà Manchester nínú àwọn tó sọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́ǹkan.
Yeah, Abby.
Abe. Abe.
Yes, ma.
Ìwọ ló wà Manchester?
Yes, ma.
I'm in Manchester.
Bẹ́ẹ̀ni, mi ẹ̀jẹ̀ ń rí àwọn bàbá wa Terry Ọ̀ṣípìtàn ni wọ́n mọ̀ mí dáadáa.
Yóò fi fáànù olóko.
Mi ì rí wọn tẹ́lẹ̀.
Èmi gan tí mo sọ̀rọ̀ yìí, I live in Manchester.
Okay.
Okay. Màá wàá fún mi Bàbá àròpọ̀ rẹ kó fún ní nọ́mbà ẹ̀, kó fún mi personally after the program.
All right, ma. Kò sí problem, ma.
Ẹ̀ ń sọ yìí, mo sọ lẹ́ẹ̀kan, mo ní
Ẹ pé bàbá ní fóònù mi.
Mi ò tiẹ̀ ní gbà á lọ́wọ́ ẹ̀, màá gbà á lọ́wọ́ bàbá àròpọ̀ rẹ.
Ẹ ṣeun.
Kúṣẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin bàbá wa, ẹ ṣé, mo dúpẹ́. Mi ò ní lè béèrè, a ò ní lè lọ fún gbogbo wa ẹ nítorí pé àkókò wa kò sí pé àwọn ọmọ yín wọ́n ń ṣe iṣẹ́. Ẹ̀yin tẹ́ ń béèrè pé báwo lẹ́yìn fẹ́ join, báwo lẹ́yìn fẹ́ join website yẹn, wọ́n ní kò ṣí. Èmi dẹ̀ ṣí lọ́dọ̀ mi, ó dẹ̀ ṣí. Ẹ lè send email sí info, info, @yorubaglobalyouth, youth yẹn a ní s lẹ́yìn, .org, kó má lẹ́jọ́ .com lẹ́ ń ṣí, .org. Ẹ wá send email, ẹ dẹ̀ lè fill form lórí website. Ṣóyè yín sìn, wọ́n á tún pè fún yín kẹ́ ẹ tó lọ. Màá lọ sí ọ̀dọ̀ bàbá wa kí wọ́n ó bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀. Bàbá wa Ọ̀jẹ̀bọ̀dé Ọláwálé Ọ̀jẹ̀, eégún ni wọ́n ń bọ́ nílé tiwọn.
Tọ́, hello, mo kí gbogbo ilé, mo kí àwọn bàbá wa àti àwọn mummy wa, everybody, mo kí yín o. Inú mi sì dùn púpọ̀ pé èmi náà participate, mo attend the program yìí. Inú mi dùn púpọ̀. Ẹ kú iṣẹ́, bàbá rò. Mo sì kí gbogbo àwọn youth náà tí wọ́n pè. Ẹ rí i pé àwọn kan ń béèrè ìbéèrè kan pé kán extend the age bracket yẹn pé kó jù báyẹn lọ. Tọ́, kí ló fà? Tá a bá sọ pé ní youth, according to United Nations, 15 to 24 years; Commonwealth, 15 to 29 years; African Youth Charter, 15 to 35 years. Tọ́, National Youth Policy títí wa gan alára títí lé nìyẹn o, ti location 9, 18 to 29 years. But àwọn tí wọ́n categorize tí wọ́n sí 15 to 24, 15 to 29, mọ tí wọ́n ń ṣe tọ́rọ tiwa, irọ́ ló wà ń di ẹ̀. Wọ́n ti bà ayé àwọn youth jẹ́. Àwọn tá à ń pè ní youth nísìn lọ́dọ̀ títí wa lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn nínú location 9, ẹlòmíín bẹ 50 years ní youth náà ni ó pè rẹ̀, 55 years youth náà ni ó pè rẹ̀. Kí ló fà á? Kò síṣẹ́, kò sómi, kò sí nǹkan kan. Tọ́, inú tiwa wá dùn pé ní ẹ̀yin tètè tají nísìn pé the best thing òun náà ni bọ́ọ̀ ni ọ̀rọ̀ ìgbésí ayé yín ṣe fẹ́ tó ṣe fẹ́ change, bó ṣe fẹ́ yàtọ̀, kó má dàbí irú ti àwọn bàbá bàbá wa. Torí pé kí ni, ìlú location 9 kì í ṣe ìlú tó yẹ kí wọ́n fi gbàdúrà. Ìlú burúkú ni, ìlú tí ò dáa ni. Àfi kí ká gbìyànjú láti kó ń bẹ̀. So màá èmi gan fúnra yín lọ́ndà Yorùbá Nation Now, àwọn láwọn youth ń bẹ̀ bámú táwọn náà rí nǹkan kan ṣe. Irú opportunity báyìí, àwọn náà lè benefit. Àwọn bàbá yín rọ̀ wọ́n wá ńgbà tá a ti rí kíní website yín àti email yín.
A máa rọ àwọn youth wa fún yín dáadáa, máa divert wọn attention wa. So a sì dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń organize ètò yìí pé ẹ kú iṣẹ́ ribiribi. Ọlá pé ó dùn mí pé kò sí àyè ìbá, torí mo rí question kan tẹ́nìkan béèrè kan pé ní ṣé kìí ṣe pé bóyá Yorùbá Nation yìí kéde pé bí ibi tí àwọn bàbá wa tó fẹ́ darí wa lọ, bí a kọ́ mọ̀ lọ jẹ́ pé irú ti ọ̀rọ̀ ti location náà ní. Rárá o, rárá o, rárá rárá àtọ̀ bẹ́ẹ̀. Ọlá pé kò sáàyè ni táwápá yìí bá wà ní ẹ̀ bá gbọ́ pàmbámbárì ọ̀rọ̀ pé the best thing náà ni fún wa pé ká move out of this contraption. Ìlú kìlú ní ìlú tá a wà yìí. A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹ tètè sọjí lórí àwọn ètò yín. Ẹ bá kun, ẹ bá wa múra sí dáadáa. Ọlọ́run ó gbà fún yín o, Ọlọ́run ó dá yín lágbà o. Ẹ ìgbésí ayé tí wọ́n ń lò ní location 9, ìlégbésí ayé ẹni tó ti wọ 50 years, 50 years fa 50 years kò ṣiṣẹ́. Ẹ lọ sí yunifásitì wa nísìn, àwọn míì bẹ 50 years ló ṣẹ̀ṣẹ̀ rural admission. Ẹlòmíì ó qualify, ó ní credit, ó ṣe JAMB, ó pass, kò rà admission. Wọ́n sì bà gbogbo ìgbésí ayé ẹ̀ jẹ́. Ó wá ń change age ẹ̀, ó lóun ò tí wọ, òun ò tí tó 30 years torí pé kó fi lè serve. Ẹ rẹ rí mi tó bá ti wo ojú ẹ̀ gan, ẹ̀ tí mọ̀ pé lè ti wọ 40 years. Òun náà ó pera rẹ̀ ní pé ní òun ò tí wọ 30 years. Wọ́n ti yí age, yí age, yí age débi pé iṣẹ́ gan wọ́n yí age ni níbi iṣẹ́. Kí ló fà? Ìlú burúkú ni. So nídìí eléyìí, ó dùn mí pé kò sásìkò. Nídìí eléyìí, òun ni pé ní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ti rí àwọn youth wa tó ti ta jí dìde pé tọ̀ káwọn ó ran ara wọn lọ́wọ́, tó ń bá jòkóó títí àwọn tó ń wà lórí ìjọba, àwọn governor wa, àwọn senator wa, ah, hey, the same thing náà ni problem ọmọ máa lọ ní bẹ́ẹ̀ nísìnyí. Gbàtẹ́ ti tají, anything tẹ́ bá lè fi ran àwọn ọ̀dọ́ lọ́wọ́, ẹ dákun, ẹ múra sí i. Àwa náà, gbogbo ń ta bá ní lágbára tá bá lè fi support yín, àwa náà ready láti support. Ẹ ṣeun, mo dúpẹ́ púpọ̀ o. Mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn brother wa, Chief Òṣìpìtàn. Èèyàn gidi ni wọ́n o. Ẹ má blame wọn nípa pé bí a ó ṣe ti tọmọ òṣùwọ̀n sẹ́yìn pé ní àwọn bàbá, tí bàbá bá ti jáde látàárọ̀, wọ́n máa struggle ẹni fún sẹ́ẹ̀. By the time tó máa wọlé, yóò ti rẹra. Kò yí sí náà ní ṣebí country location náà ló fa tí gbogbo àwọn bàbá wa, ìyá wa, gbogbo wọn fi wà ní ibẹ̀ yẹn. Ó yẹ kí àwọn bàbá wa gan, kí kálukú wọn ti padà sílé kan lọ rest. Báwo ni wọ́n ṣe fẹ́ lọlé nígbà tí ìlú ò bá da? Àtà ló fẹ́ lọ kán lọ pàwọn dànù. Nídìí eléyìí, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹ ṣeun, mo dúpẹ́ púpọ̀ o. Ẹ ṣeun, ó dàbọ̀.
Ẹ ṣé, Mr. Ọ̀jẹ̀gí. Ẹ wá mò ń blame Chief Òṣìpìtàn, ó yẹ nǹkan.
Ó yé mi, mọ́kà mí náà kàn fi yẹn ṣe pé ká fi support wọn ni.
Ẹ bá gbèjà ẹ bá gbèjà.
Ẹ ṣeun.
Ok.
Ẹ̀yin ọ̀dọ́, ẹnìkan béèrè ìbéèrè, Bello Afosantòwò, Afosantòwò, àbí ẹ má bínú, má ṣe pé ó ní, "Please sir, Benin Yoruba youth dey allowed?" Ẹ dáhùn, ẹ dáhùn o. Àwọn tó wà ní Cuba, ṣé wọ́n wà allowed? Àwọn tó wà ní Benin, ṣé wọ́n wà allowed kan join yín?
Answer the question.
Wọ́n wà allowed, sir, because Yorùbá ni wọ́n, ọmọ Yorùbá ni wọ́n, wọ́n lè ṣèdè Yorùbá, wọ́n mọ̀ ìṣà Yorùbá, they have our culture, so they are allowed, sir.
Àwọn tó wà ní Brazil ńkọ́?
Everybody, that's why we say it's global. So any Yoruba worldwide can join.
Ẹ ṣe. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan péré ni màá ló dàbí ẹ pé a máa lè gba ìbéèrè. Ó kẹ́yìn ìyá wa tẹ́ wà ń bẹ̀, tẹ́ sì ní ìbéèrè fún wọn tàbí tí ẹ námọ̀ràn, ẹ jọ ẹ ọ̀mú kẹ́ bá wọn ọmọ yín sọ̀rọ̀ ní ìṣẹ́jú 2. Ẹ bá wa sọ̀rọ̀ o. Ẹni tó bá sọ pé báwo lòun ṣe fẹ́ join at home ní Yorùbá land, once again, ẹ lọ sí orí website àwọn ọ̀dọ́ Yorùbá. Ẹ jẹ́ kí n clear kínní kan again. Ẹ jọ, ǹjẹ́ a rí àwọn bàbá wa àbí ìyá wa tó fẹ́ bá àwọn ọmọ wọn sọ̀rọ̀ ń bí yìí?
Ẹ kálẹ́ o, gbogbo ilé.
Yes ma. Kí lorúkọ yín, ìyá wa? Ẹ bá wa kàn ọmọ yín.
Well, Bùnmi Òtúyẹmí, London ni mo wà. Èmi kàn fẹ́ kí wọn pé wọ́n kú iṣẹ́ ni. And màá pray pé God will strengthen you and bless all of you as you work in this work, because it's not going to be easy. Ẹni tó bá ló máa easy, irọ́ ló ń pa fún yín.
It's going to be a struggle, but I know you guys, all of you here are up to it. So ẹ kú iṣẹ́ o, Ọlọ́run á fún yín ṣe. Odò á gbé gbogbo wa o. Ẹ báyìí.
Kódà ẹ jẹ́ kí n kọjá lọ sí.
Lẹ́ ò báyìí.
Èyí ewé mọ jákàn ìyàwó mọ ṣé pé apẹ ẹ̀ka ẹ̀mú ìyàwó ṣé o.
Ẹ báyìí, o ṣé o.
Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ bàbá mi onírùngbọ̀n yẹ̀wò kẹtìlẹ̀ Turkey. Wọ́n náà wọ́n ní kankan tó fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin ọ̀dọ́. Ẹ gbéra ńlẹ̀ sà.
Ẹ ṣeun púpọ̀, bàbá wa. Ah, mi ò ní ìbéèrè tí mo fẹ́ béèrè, ṣùgbọ́n bàbá wa tó sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan yẹn, ABB whatever, ọ̀rọ̀ tí wọ́n sọ last yẹn, ó gba omijé kékeré kan lójú mi.
Abe. Ẹ ṣáà wò.
Màá sọ ìdí. Ohun tí àgbà ò ṣe, ọmọdé ṣe é. Ẹ béèrè béèrè kan wípé ẹnìkan sọ̀rọ̀ wípé àwọn táwọn wà ní Cuba, ẹ tún gbẹ́nu létí Brazil. Wọ́n wá sọ̀rọ̀ kan wípé gbogbo ọmọ Yorùbá worldwide, wọ́n sọ pé global. Mo wá fẹ́ kí àwọn àgbààgbà níbikíbi tó bá wà lénìí, tó bá ti ń gbọ́ mi, ara àgbàlagbà nìkan kọ́ la ti ń kọ́ ẹ̀kọ́ o, a máa ń kọ́ ẹ̀kọ́ lára ọmọdé. Ó yẹ kí inú yín dùn pé ẹ bí àwọn ọmọ ọlọ́pọlọ tó ń rí wípé ibi tí àwọn bàbá wa ti ṣe àṣìṣe, ẹ jẹ́ káwa tún ibẹ̀ ṣe. Lẹ́yìn kan bá ń sọ pé èpè àólẹ̀, èpè kinní kan, èpè kinní kan ló ń jà wá, èmi á sọ pé irọ́.
Kò ṣeé pè kankan.
Ó ń torí pé Ká wo ibi tí a ti ṣe àṣìṣe, báwo la ṣe lè tún ṣe?
Bàbá mi. Pè kọ́.
Ẹ wá wo nǹkan tí àwọn ọmọ yín ń ṣe. Ẹ̀yin bàbá tẹ́ ń dá ẹgbẹ́ sílẹ̀ kiri, àwọn ọmọ yín wá jókòó wípé àwọn èèyàn wa tó wà ní Cuba o, àwọn èèyàn wa tó wà ní Brazil, àwọn èèyàn wa tó wà ní Caribbean, pé ara wọn. Ẹ̀ẹ́dẹ̀jọ́, torí Ọlọ́run, ẹ kọ́ ẹ̀kọ́ ńlá lára statement yìí. Ẹ ṣera yín lọ́kan ṣoṣo ká lè tètè débi tá à ń lọ. That is the only thing tí mo fẹ́ sọ. Ẹ ṣé gan.
Ẹ ṣé bàbá mi, ojú òní tì yín. Mo rí ọwọ́ bàbá mi ké mọ̀lá lókè. Bóyá tó bá sọ̀rọ̀ tán, kí ẹnìkan nínú àwọn ọ̀dọ́ kan wá sọ fún wa bọ́n ṣe máa join, bọ́n ṣe máa ṣe gbogbo ìgbésẹ̀ tẹ́ bá ní. Ẹ mi ò ní lè gba ìpè, tí bá dẹ̀ máa gba ìpè kò lè ju méjì. Bàbá wa ìjìnlẹ̀, kó má dàbí ẹni pé àwọn aráalé àjẹkán dá sí, torí ó ń gbé àwọn kan nínú pé ẹ́ ọ̀dọ́ mà dá sí o àbọ̀. Bàbá wa ìmọ̀lá, ẹ gbé sókè.
Báwo kò ṣe ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni sà. Ah, Tóyìn Àkàbà àbí Àkàbà, ẹ má bínú má ṣe orúkọ yín pé ó ní, "My children can speak Yorùbá. They say too much language will confuse the children." So ah, ẹ dá lóhùn o. So Dutch náà sọ.
Irọ́ nìyẹn o, Irọ́ nìyẹn o.
Ẹ dá ẹni yẹn lóhùn o.
Irọ́ Ọmọ tèmi, three languages ló ń sọ, kò dẹ̀ ní problem, Yorùbá being one of them.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ dá lóhùn.
Ó ń sọ English, ó dẹ̀ ń sọ French.
Mẹ́rin ni mo gbọ́.
Kò lè bà kan jẹ́.
Ó yá, ẹ gbóhùn sókè, bàbá Ẹmọ̀lá.
Ẹ kalẹ̀. Èmi fún alára mi, èdè mẹ́rin ni mo gbọ́, so Kò dẹ̀ kò disturb mi.
Kò tán.
Ọmọ mi, English and Yorùbá ló ń sọ. Ó tẹ̀ gbọ́ Yorùbá ju English lọ, ó dẹ̀ yìí máa kọ́ Welsh. So that is one of that. Wọ́n sọ̀rọ̀ nípa ti age bracket tó ń pè tó ní between eight, I mean 18 to 29, 18 to 24. Even UK ń bí nsìn, I think it starts, in fact, wọ́n ti tún lower ẹ̀ in some places like in Wales.
In UK, I think so.
2 years, wọ́n ti lower youth from first from 18 to 16, 16 to 15, 15 to 14, depending on your area. But the agreed age is 16. Kí ni ìdí tó yẹ sọ pé 16? At 16, o need the parental consent to go into marriage if you are in England and Wales. If you are in Scotland, you don't need your parental consent. Ní Wales, at 14 years, you can vote. Now, ìdí kí ló ṣe wá fi age bracket yẹn sí at 24? At 24, Tó bá ti lè wọ 25 tó yìí wá iléèwé, you are now classed as a matured student at 25. Kí ni ìdí? Ìdí ni pé at 16, ìjọba ti ṣètò pé from 16 years, that is when you need to decide your life. Kí ló fẹ́ fi ìgbésí ayé ẹ̀ ṣe? Ṣé o fẹ́ lọ sí technical college ni? Ṣé o fẹ́ lọ ṣe A levels? Àbí ṣé o fẹ́ lọ ṣiṣẹ́ ní store? So ẹlòmíì lè sọ pé orí mi ò gbéwèé mọ́, mi ò ṣe mọ́. Ètò ti wà. You can go and work in the store, you get minimum wage and you can grow from there. You can go and work in the care sector, you grow from there. Tó bá dẹ̀ lọ sí college, láti college, immediately tó bá ṣe ń parí college 2 years, result tó bá ní ló máa fi mọ university tàbí course tó fẹ́ ṣe. So at 18 years, wàá ti lọ sí university. At 21, o ti parí university. Tó bá fẹ́ lọ ṣe masters degree, ọdún kan ní. At 22, o ti parí masters. At age 25, you can get a PhD if you are living in somewhere like the UK. Mo rántí ìgbà tí mo parí undergraduate ní Nàìjíríà, lecturer mi gbà ẹ́, òun náà parí PhD. Ìjọ tó parí PhD, omi bọ́ lójú ẹ̀. A bá pè á ní kí ló dé? Ah, ó ní nǹkan tó ń fojú òun rí. Ó lóun fi ọdún 5, torí University of Technology, ọdún 5 la máa ń lò. Ó lóun fi ọdún 5 parí university undergraduate, ṣùgbọ́n òun fi more than 7 5 years ṣe masters degree. Then ó tún wá lò almost 7 years tó fi ṣe PhD, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Níjọ́ PhD ẹ̀ gan, ìjọ́ tó máa fún ní doctorate degree ẹ̀, ṣé lọ́run tún fẹ́ fún ló tún dìjà, òun ló ní bọ́ lójú ẹ̀. So location nine, ó ti bà nǹkan ọ̀pọ̀lọpọ̀ jẹ́. Láàfiwé, mo sọ ìgbà tí mo lọ sí Èkó ní December, January, mo wá bá àwọn ọmọ wa tó ń ṣe EndSARS protest, mo wá bá wọn wí. Mo ní ìjọba amúnisìn tó pa ìlú wa ni. Iye universities tó wà ní London ó ju gbogbo federal universities ta ní ní location nine lọ. And kí ni population London? London has a population of about 8 million, àbí a tó bá máa pé 9 million sí. But a population of 9 million ní London, they have over 40 universities. Wọ́n ní 40 accredited, then àwọn tó ní sandwich centers, I think about, tó bá ka gbogbo àwọn tó 49, tó ju iye tí gbogbo 200 million tí federal government kà. So mo wá sọ fún àwọn ọmọ yẹn, mo ní it is not your fault that you cannot go to university when you want to. It is the design of the system ló bà ìlú yẹn jẹ́, la fi sọ pé káwọn máa ṣe JAMB. Mo tún wá ní kankan, èèyàn parí undergraduate, ó parí graduate yẹ, ó fẹ́ wá lọ ṣe masters degree, ẹ tún ní kó wá ṣe post, mi ò mọ̀ bí a post JAMB àbí post UME or post. Mo ní kí ni gbogbo rádaràda yìí? Èèyàn tó ti lọ university, tó ti parí university, tó ti ní good grade, ẹ tún ní kó tún wá ṣe post JAMB, kó tún wọ masters degree. So wọ́n múlùú le. Iṣẹ́ ó yẹ kó kọ́, iléèwé wọn ò kọ́. Ó yẹ kó kọ́ ibi iṣẹ́ wọn ò kọ́. Wọ́n wá ń fi wọ́n fà ń lo ọ̀rẹ́ mi ní náà tó máa ní màgòmágó. Wọ́n lo màgòmágó fún wa pé kíní igbá kan ò sí. They can go and take hundreds of millions of dollars kó fi lọ ra ammunition tó máa fi máa pààyàn, ṣùgbọ́n kò lè fi owó yẹn kọ́ iléèwé kó fi rán àwọn ọmọ wa lọ sí school. So mo kàn máa rọ àwọn youth wa pé you are ripe for leadership. You are ripe for leadership. Tẹ́ bá wo about 10 countries in the world, wọ́n ní their heads of state were less than 30 years. Justin Trudeau ní Canada, he was less than 30 years when he became prime minister, and he's doing wonderfully well. Tẹ́ bá wo Jacinda Ardern ní New Zealand, in fact, for the response for COVID, she was the best in the whole world.
Because mo ṣe fídíò kan pa ẹ̀, mo ní New Zealand is the country that has taken the strictest action. A strict, but I said to prevent coronavirus spreading, all countries need to close their border for at least a month or two. UK làwọn ò ní ti border. Ṣe ló ń gba kínní, wọ́n gba. Mo ní, well, the country will suffer it, and we suffered it for over 18 months. Síbẹ̀, the coronavirus case is still going up. But Jacinda Ardern told the people, he said, the government will subsidize whatever you would have lost through the tourism or whatever. But let us, and us, New Zealand, they were one of the countries to record zero coronavirus case last year when it was thick. So ẹ̀yin ọ̀dọ́, ẹ má ṣojo pé tí ẹ táwọn bàbá wa ò bá ti fún wa ní position, we cannot do it. You can do it. We can do it. So ẹ wọ́n fún wa l'opportunity. Nàìjíríà láyé táyé máa fi dáyé máa fi parẹ́, Nàìjíríà can never be good. Ó máa máa bàjẹ́ sí ni. So the only destination fún wa is Yorùbá nation. Táwọn bàbá wa kan tó bá yìí ń deceive wa pé it could still be better, we can still live as one, or we can never be one. We kò tiẹ̀ lè sí nǹkan tó lè pa wá pọ̀ mọ́ tàwọn tara ti bí. We can never be one. So inú mi dùn pé ẹ pè wá sí ìjókòó. Ẹ ṣé gan, Ọlọ́run dẹ̀ máa bùkún wa. So ẹ jẹ́ ká bring yourself up for leadership positions. The opportunities are there, especially there's nothing. Ó ní ọ̀rẹ́ mi kan tó ó wá bá mi, ó lóun fẹ́ lọ fún councillor position. Mo ní, well, mo ní it's a good kini, provided you can give to your community, help your community grow. So bring yourself up for leadership position. The Yoruba nation we are hoping to build is a nation that will provide opportunity, equal opportunities for everyone. Ilé ìwé máa wà, omi máa wà, iná máa wà, ọ̀nà títì máa wà. Èèyàn máa lọ síbi iṣẹ́, á rówó gidi sápò ẹ̀ at the end of the month, á tún rẹ̀ èyí tó máa save. Táwọn èèyàn wa bá ń sọ pé àwọn fẹ́ travel out, kò ní ṣe pé wọ́n fẹ́ sá kúrò ńlùú, á jẹ́ pé wọ́n fẹ́ lọ enjoy ara wọn ní 2 weeks, kó dẹ̀ padà sílé. If you are an Oman citizen, if you are an Oman citizen, o need the visa láti wá sí UK. Kí ló fà á? Oman has the highest currency in the world. Oman Riyal is the highest currency in the world, even greater than the United Kingdom pounds.
British, yeah.
So owó tiwa tẹ́lẹ̀, our naira was 0 90 90 kobo to £1. Ẹnìkan pè mí lẹ́yìn ló sọ fún mi pé our money is now ₦1,000 to 950 CFA. CFA ní ayé àtijọ́, náírà ní value ju CFA lọ. Pẹ̀lú lọ́wọ́lọ́wọ́ tá a wà ń sìn, CFA Benin, Togo tá à ń fojú di, they are now even bigger than us. Their currency is bigger than us. Àwa di ẹni tó lè, àwọn ìyá wa, àwọn bàbá wa, àwọn ẹ̀gbọ́n wa, wá di ẹni tó lè ra oúnjẹ jẹ mọ́. So there is only one destination to end all this cycle of poverty and pain and killings and everything. And the only destination is Yoruba nation. Ẹ ṣé.
Thank you, sir. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ní báyìí, a fẹ́ fẹlẹ́ yìí ṣe lọ. Ẹ̀yin tí ẹ fẹ́ join, tẹ́ ń béèrè question, ẹ má béèrè lọ́wọ́ bàbá àròpọ̀ rẹ ní tó wà lọ́rùn mi ti pọ̀ jù. Àwọn ọmọ wọ̀nyí, they are independent but under the governing body of Yorùbá Nation, tí bàbá wa Akíntóyè dẹ̀ jẹ́ tán léwájú, táwọn bàbá wa tó kù tán dẹ̀ support ìpè ó ti yá. Láìpẹ́ láì jìnnà, bàbá wa Akíntóyè, ah, ẹ dúró o. Ẹ jẹ́ kí n pe bàbá wa kan, àwọn ló lè mọ orúkọ yẹn. Wọ́n máa wá address gbogbo ọmọ Yorùbá. Ẹ bá mi dárúkọ àwọn bàbá wa wọ̀nyẹn tán máa wá address ọmọ Yorùbá sà. Bàbá wa Ọ̀jẹ́ Kúnlé àbí Ọ̀jẹ́ bí yìí, ẹ má gbàgbé. Ẹ bá mi tán máa wá address wọn láìpẹ́, káwọn èèyàn fọkàn balẹ̀, torí wọ́n ti fún táì náà fún mi lọ́fun. Wọ́n ní central account dà, wọ́n ti gbógun tì mí torí mo ti advocate fún débì kan. Ṣé ẹ wà mẹ́ẹ̀?
Ah, àwọn youth yẹn wọ́n wà ní under wọn now. Ẹni youth, ẹ máa sọ again mission yín, objective yín, then contact tá a ṣe máa join. Ẹ sọ again, but ó máa jẹ́ lẹ́yìn fídíò yìí. Ìkan nínú yín á wá sọ fún àwọn tí wọ́n ṣe fídíò yẹn ojú tẹ̀yin ọ̀dọ́ fi wò ó. Ẹ̀yin ló wà lọ́wọ́ ẹ̀, ìgbésí ayé yín bọ́n ṣe fẹ́ ṣe é. Ẹ jẹ́ ká fi hàn yín. Yeah, go ahead.
Èló gbogbo àgbàdo rẹ?
Ẹ jẹ́ má pariwo.
Inú kó sọ̀rọ̀
Ẹ lọ sí inú iṣẹ́ yín, ẹ fi.
Ibi mo wà.
Ẹ̀yin ni fọkanáísà yín tún lẹ́ ń tàgbàdo.
Ṣẹ́yìn lẹ́ ń tàgbàdo ni? Ẹ jẹ́ kó dá mi lóhùn. Èló ni? Ẹ́ ní gbogbo eléyìí àbí gbogbo tó wà ńlẹ̀lẹ̀? Ṣé wọ́n ń fún yín tà ní abẹ́ ń gbà tà? Ẹ̀ ń gbà tà. Tá bá ní ìdí tó pọ̀ ju 5,000, ṣé lè fún wa? Ẹ fún wọn ní máìkì, ẹ̀jọ̀, mi ò gbọ́rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ fún wa, ẹ̀yin tẹ́ bá bomú, ẹ jọ̀ọ́, ẹ fún wa láàyè.
Ẹ jọ̀ọ́, ẹni tí ò bá bomú,
Ẹ tí ò bá ti bomú, ẹ fún wa láàyè. It's not torí camera.
Cameraman.
Torí àìsàn tó wà ń ta, not because of the camera, because of the health. Ẹ dẹ̀ má interrupt nǹkan tí bá ń sọ. Yeah, tá a bá ní ìdí ṣe lè kó sí wa lẹ́nìí báyìí báyìí. Ẹ́ ok, a fẹ́ rà ní. Ṣe ṣú ọ̀pẹ máa rí basket mélòó lẹ lè fún wa?
Mo lè fún méjì.
Méjì, èló lẹ máa ta méjì?
Tí mo lè táwọn yòókù mi máa ta tọ̀dọ̀ wọn.
Bí èló lẹ ń ta basket?
Àwọn míì máa ta tiwọn ní 10,000.
Ẹ dẹ̀ lẹ́yìn lẹ́ ń ta lé, so 5,000 lẹ́ fi ń gbé. Tẹ bá wà tà tán, èrè ló lẹ máa ń rí?
Ẹ yí fídíò yẹn sókè díẹ̀, sókè sí, wọ́n ní wọn ò gbọ́ dáadáa.
Bíi 3,000.
Through my online store alone, we've sold over $500,000 worth of spices.
Mo fẹ́ rà ní ẹ̀. Mi ìdá ọmọ kan tábìlì ṣẹ́yìn lẹ fẹ́ tajà fún mi ni. Ẹ ti pọ̀ jẹ́ ń bí o. Mo fẹ́ rà àgbàdo lọ́wọ́ yín ni.
Bàbá Luz Garden ni.
Má sì ló fi ń ta.
Ẹ gbà. Mo fẹ́ ra àgbàdo lọ́wọ́ yín. Ẹ́ basket mélòó lẹ fẹ́ fún mi? Mẹ́ta àbí mẹ́rin? Ẹ jọ, fọ́tò wo lẹ rí ń bì? Ẹ́ ta ni Oyètọ́lá? Ẹ́ kí ni ta ni Oyètọ́lá sí yín? Gómìnà bo? Ẹ́
Ẹ jẹ́ kí n pause.
Gómìnà.
Ẹ̀yin tí ẹ sọ pé ẹ ò gbọ́ fídíò yẹn, màá ṣàlàyé ẹ̀ díẹ̀. Abiyamọ tó bímọ nìyẹn. Lára ẹ̀yin ọ̀dọ́, ibi tán sún yín dé nìyẹn. Most of àwọn tó wà ń bẹ̀, ọ̀dọ́ ni gbogbo wọn pátápátá. Wọ́n ti destroy ayé wọn. But ọmọbìnrin yẹn lára yín ni o, ìtàn fi yín pa nìyẹn. Ó wá ń gbìyànjú kó ń survive pé kó ń lọ máa ra àgbàdo kó tún máa tà á. Wọ́n tún wá lu 419 bá ń bẹ̀. Wọ́n wá sọ pé àwòrán ta ló wà ń bẹ̀, torí pé 2023 ti ń bọ̀. So the best thing tán lè ṣe ni wípé kán wá lù ní jìbìtì again. So mo fẹ́ ṣàlàyé ẹ̀, so ẹ máa gbọ́ lọ. Ẹ̀yin ní ká ẹ dájọ́ o. So mi ń tó olùdájọ́.
Sun mọ̀ ẹ dá fọ́tò ẹ̀ mọ̀ àbí? Ó yẹ ẹ ṣí i, mo fẹ́ ra àgbàdo. Ṣèbí 5,000 lẹ pélé. Ó yá yá yá, kó jáde, kó jáde, kó jáde.
Ọwọ́ rẹ̀ gan wa ń gbọ̀n. Òrò owó rí ni. Nígbà tí wọ́n ń gbọ̀n lọ́wọ́, owó ètè ká tó kà.
Deep it down, my brother. Mélòó ló wá jẹ́? 20 pieces. So èló wá jẹ́ ní gbogbo ẹ̀?
10,000.
10.
10,000.
Àgbàdo mélòó ló lè rà?
Ó lè ra 10,000. Ó lè ra basket márùn-ún.
Márùn-ún. Gómìnà Oyètọ́lá, ẹ dá padà sínú kínní. Ẹ fún mi ní mic. Ẹ ló lè ra basket mélòó? Márùn-ún.
Tí ẹ bá gbé basket márùn-ún, èrè ló lẹ máa jẹ lórí ẹ̀? Lórí basket márùn-ún àbí lórí basket kan? So tẹ bá gbé márùn-ún, á jẹ́ pé 10,000 lẹ máa jẹ yẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ dẹ̀ ti ní 5,000 tẹ́ fi ń tajà tẹ́lẹ̀, àbí? Gómìnà Oyètọ́lá ní ká fún yín lówó tó wà lọ́wọ́ yín.
Ẹ̀yin ọ̀dọ́, ìdájọ́ wà lọ́wọ́ yín. 5,000 ẹ̀ wó yànrìn.
Wọ́n ní ká fi kún ọjà yín. Wọ́n ní ẹ̀ máa ta àtàjèrè. Wọ́n ní ká fi kún ọjà yín.
Máa sàmí, máa sàmí.
Ẹ fi ta àtàjèrè. Tó yẹ yín, gómìnà wa, gómìnà mẹ̀kúnnù, gómìnà aráàlú ni tó fẹ́ràn gbogbo yín. Adébí nísìn, a béèrè lọ́wọ́ yín wípé ta lẹ̀ ń dìbò fún, àbí a béèrè pé ẹ party wo lẹ́dìrọ̀ mọ́. Gómìnà ń jẹ́ kẹ́ ẹ mọ̀ pé kì í ṣọ̀rọ̀ ẹgbẹ́ làwọn gbé dání o. Lóòótọ́ ẹgbẹ́ wa, ẹgbẹ́ APC, ẹgbẹ́ onítẹ̀síwájú, ẹgbẹ́ aláṣeyọrí.
Campaign bẹ́ẹ̀ yẹn náà.
Bọ̀gbà táwọn ti di gómìnà, wọ́n ti di gómìnà gbogbo ọmọ ìlú Ọ̀ṣun. Àlàáfíà yín, ìdàgbàsókè yín, ó sì jẹ́ àwọn lógún. Wọ́n ní àjíǹde ara máa jẹ́ gbogbo yín. Ẹ fi kún ọjà yín, àtàjèrè lẹ́ẹ̀ máa ta ọ́. Kí lẹ ní láti bá gómìnà Oyètọ́lá sọ?
Èmi ò ní sọ pé rubbish. Tí n bá sọ̀rọ̀ tó wà lẹ́nu mi, wọ́n á ní bàbá àròpọ̀ eré ṣépè. Ẹ̀yin ọ̀dọ́, ìtútàn fàyè yín palẹ̀lẹ̀ yìí o. 5 10,000 ní Amẹ́ríkà ló jẹ́, lọ́dọ̀ Abi ní UK ló jẹ́, ní France, ní Dubai èlé ló jẹ́, ní ọ̀dọ̀ Bro Gbénga. Ẹ máa sọ iye tí ₦10,000 jẹ́ tí wọ́n ń pariwo. Gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ pátá, ọ̀dọ́ ni wọ́n. Wọ́n fẹ́ jẹ́ kẹ́ ẹ tún padà sílé, kẹ́ ẹ lọ sí ọmọ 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 wọn. Ní tó ń ṣe nìyẹn. So tẹ́yìn ọ̀dọ́ tẹ́ ẹ bá join movement yìí, tó o bá dẹ̀ jẹ́ ọmọ politician tó sọ pé o fẹ́ kóra pẹ̀lú wọn, tó wá fẹ́ máa ṣe sọlẹ̀sọlẹ̀, wọ́n á get ẹ. Tó bá dẹ̀ get ẹ, ọmọ ẹgbẹ́ àwọn ọ̀dọ́ tẹ́lẹ̀ yìí, wọ́n máa mú ẹ kúrò lọ́nà. Àwọn ọ̀dọ́ eléyìí kì í ṣe ọ̀dọ́ tí ẹ tẹ́lẹ̀ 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 ṣe yánmọ́yánmọ́. Má tiẹ̀ ever try ẹ̀. Mi threat o, mo ń advice yín gẹ́gẹ́ bí bàbá mi. Àkókò jìjì ń tèmi. Eléyìí yàtọ̀ sí oògùn o. Àwọn eléyìí, wọn ò gbọ́, wọn ò ṣètò oògùn, wọ́n máa track ẹ̀ down ni. Tó oògùn yàtọ̀, ẹ gbàgbé pé à ń sàsí wọn. Àwọn eléyìí ò gbàgbọ́ nú rubbish tẹ́ ń sọ yẹn o. Wọ́n máa bọ́ ṣe máa mú ẹ ṣe jẹ́ nìyẹn. Up to you, youth, ká tó máa lọ.
Okay, firstly, sir, mo fẹ́ sọ nǹkan kan nípa the other time mo sọ̀rọ̀ nípa mentality wa, if you understand, àwa Yorùbá, ìdí tó dẹ̀ ṣe keep wa into poverty. Tẹ́ bá wo obìnrin yẹn, ₦10,000 tán fóbìnrin yẹn, ó dàbẹ̀ ni pé wọ́n fún ní $1 million ni. Inú ẹ̀ dùn, àwọn tó ń surround ẹ̀, they are happy as well. Woman tó tún fún gan-an, ó fún bíbá pé nǹkan gidi lòún ṣe. Tó bá ní pé ká wò lápá kan, a máa bú woman yìí pé ah, ṣe bá ti ń ká má gbowó lọ́wọ́ àwọn òṣèlú. Èmi ò support èèyàn tó ń gbowó lọ́wọ́ òṣèlú. Èmi ò gbowó lọ́wọ́ òṣèlú láyé mi rí pé kí n máa gbowó lọ politician. I've never done it before and I will never do it. But ṣe rí woman yẹn, wọ́n ti keep àwọn èèyàn into poverty. Nǹkan tó fi ń control Nàìjíríà ni pé wọ́n control because people are poor. Wọ́n mọ̀ọ́mọ̀ keep àwọn èèyàn poor ni. That is the system. So when they keep people poor, they can control them. Wọ́n máa control mindset wọn. Wọ́n máa, ẹ mọ̀, ẹ ok, tẹ́ bá wo bí woman yẹn ṣe fún, ó fún sínú envelope, wọ́n open ẹ̀, wọ́n ṣe gbogbo paparazzi lórí ₦10,000. You see, she collected it and she was smiling because she's poor. Tí èèyàn bá ti poor láyé yìí, kò ní rí nǹkan tó yẹ kó rí, ìgbésẹ̀ tó yẹ kó gbé. So many people in Nigeria, when you call them right now wípé ẹ rí àwọn èèyàn tó ń pa ní Nàìjíríà ní kí lẹ feel, a typical Nigerian will tell you, àwọn ọmọ Yorùbá, ah, ẹ wo Rhoda, kí la máa ṣe? Ah, akúkú wọn máa gbàdúrà ni. They don't, there's no solution. All the politicians are just talking, there's no solution. Àwọn gan mẹ̀kúnnù náà ń jẹ̀yà yẹn jù, because tí ọ̀rọ̀ bá máa délẹ̀ ń sìn, olówó á gbé báàgì, á sá lọ sí ìlú òyìnbó. So àwọn mẹ̀kúnnù yìí, it's so sad. And kí tó sọ̀rọ̀ mi, the next tí mo fẹ́ sọ ni pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Nǹkan tí movement wà all about ni pé kí ló fún ẹ ní power to keep your fellow human being into poverty? Why would you want to do that? So movement wa yàtọ̀ sí pé kakọ̀ máa rojọ́ nìkan. Why do you even want to do that? Kí ló gain nínú ẹ̀?
So many times people ask me, "Where are you from?" Tí máa sọ pé Nigeria, màá kọ́kọ́ ronú lẹ́ẹ̀mejì. I'm not even proud to call myself a Nigerian. I'm not trying to hide it. But kí ni Nigeria gan stand for? Capital poverty of the world. Ẹ̀yin olówó, ẹ̀yin politicians, ẹ feel pé pride ní pé kẹ́ lówó, kọ́mọ ẹnìkejì yín máa tọrọ. Ẹ máa wo lady yẹn, ẹ máa wo situation tó wà lẹ́gbẹ̀ẹ́ gutter yẹn. Ẹ̀yin wà nílùú òyìnbó, ẹ mọ bí ìlú òyìnbó ṣe fine sí, ẹ̀yin lè máa ná owó. It's a shame to me if I'm a president of a country táwọn ọmọ èèyàn, àwọn citizens mi tí wọ́n ń suffer by. It's a shame. Identity náà pé a ti lose identity wa, a ti rí ìyà as a normal thing. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé bá a ṣe rí, a ti accept àwọn ìwà burúkú yìí, a ti rí pé nǹkan rere ni. Right now, a ti bẹ̀rẹ̀ sí ní kọ́ látẹ̀ni lọ, and that is what we stand for. That lady is still in the dark.
Thank you.
Ó sì rò pé nǹkan gidi lòún ṣe. Gbogbo àwọn kan tó ń fún lówó gan, tó ń pẹ̀rọ politician gan, wọ́n rí bẹ́ẹ̀ ní pé is a normal thing. It is not a normal thing. So tójú ò bá tì yín, tó ẹ bá ní tìjú, tẹ́ ẹ lọ sílùú òyìnbó, tẹ́ ẹ bá àwọn òyìnbó ṣe ń wà proud of themselves, "Yeah, I'm an American." Àwọn ọmọ yín ò lè sọ bẹ́ẹ̀. Àwọn ọmọ yín sá kúrò ní ìlú wọn lọ sí ìlú mi kan tó ṣoríire. It's a slap on my face if I'm the president of any country to be in that position. So nǹkan tí movement wà fún ni pé ẹ mọ arábìnrin yẹn báyìí bó ṣe pọ̀, ẹ mọ àwọn tó wà níbẹ̀. We need to talk to ourselves. We need to come down to everyone's level. We need to talk about our issues and how to solve our problems. And mo mọ̀ pé lágbára Ọlọ́run, gbogbo ẹ máa change, and the change starts with us. It should start with us. Yeah.
Àkókò tí mo máa lọ kó lórí ètò ó ti tó. Ta ló máa ta lẹ́rán tó máa fún wọn ní update bọ́n ṣe máa join yín, bọ́n ṣe máa darapọ̀ mọ́ Global and Youth Global, Yorùbá Youth Global, àbí ẹ má bínú. Ẹ bá mi pè é dáadáa.
Okay, sir. Presently nsìn, a tún ti ń rí àwọn mistakes tí àwa youth most especially tá máa ń ṣe nípa pé tí a bá fẹ́ ṣe registration, a kì í rántí authentication. Kò sí bí ẹ ṣe lè register lórí any platform, because wọ́n máa bẹ̀rẹ̀ sí ní yọ bàbá àròpọ̀ ire ní ẹnu ni pé àwọn ò ráyè wọlé o, àwọn ò
Ẹ má yọ mí lẹ́nu o.
Now, like eight people tí mo ti wo database wa nísìnyí, wọn ò tí ì lọ sínú email wọn láti verify email address wọn for them to have access to the website, to the back end. Because a lot of things wà ní Back end yẹn, ẹ máa nídìí láti lọ sínú inú inbox yín nínú email tí ẹ fi register.
Nǹkan tẹ́nìkan ń pè mí fún nìyẹn.
Tí email yín bá wà genuine, ẹ register pẹ̀lú email tí ẹ mọ̀ pé ó ń ṣiṣẹ́, tí ẹ dẹ̀ lè gba message níbẹ̀. Ó wá possible pé kí message yẹn wà nínú inbox yín tàbí kẹ̀ kó lọ sínú spam message. So tó bá wọnú spam message yín, ẹ̀yin lè máa fi yé àwọn service tẹ́ ń lò ìyẹn, bóyá Yahoo lẹ́ ń lò ní o, àbí Gmail lẹ́ ń lò, àbí Hotmail lẹ́ ń lò ní o. Ẹ wá sọ fún wọn pé this is not a spam message, so that a lè máa lọ sínú inbox yín direct gbogbo information tí a bá ń send from yorubaglobalyouth.org. Ẹ lọ verify email yín. Ó simple, it is very simple and user friendly as well. So tẹ bá ti lọ sí orí website tàbí kẹ̀ tí ẹ bá lè ṣe registration yẹn fúnra yín, ẹ send orúkọ yín, full name yín, age yín, email address tí ẹ fẹ́ fi register, phone number, ẹ send ẹ sí info email wa, official email wa, info@yorubaglobalyouth, youth yẹn s wà ní ẹ̀yìn ẹ̀, ẹ fi s sí youth yẹn, so .org, org. Website wa ní www.yorubaglobalyouth.org. So tí ẹ bá ṣe gbogbo eléyìí, ẹ ní ní ìpèníjà, ẹ ní ní difficulties láti lè ní access fún sí backend wa, because ọ́fíìsì wà, oríṣiríṣi nǹkan wà nínú profile yín tí ẹ máa benefit, tí a dẹ̀ máa ṣe ìdánilẹ́kọ̀ọ́, tutorial oríṣiríṣi. And kí n tó wá ká ọ̀rọ̀ mi nílẹ̀, mo ń láti tún padà sí orí question mi fún àwọn leaders wa most especially bàbá wa Professor Banji Akintoye. We the youth, the global youth, Yoruba global youth, we want to know the kind of Yoruba nation in màá dẹ̀ sọ ní English. We want to know the kind of Yoruba nation we the youth are looking toward. We need our leaders to carry us along by giving us the access to the resources which can help us, we the youth, it can help us build confidence in Yoruba nation and work in the direction of attaining growth and transformation. We need transformation, and that is the reason why tí obìnrin yẹn tó ṣe wà nínú ìgbèkùn, èyí tí wọ́n ń fún ní ₦10,000 tí kò tó 50 dirham ní owó UAE, Dubai, àìmọye oríṣiríṣi èèyàn. Mo sọ fún bàbá Àròpọ̀ Eré nígbà kan tí COVID-19 bẹ̀rẹ̀, personally èmi fúnra mi mo fún about 100 people ní 10 10,000 naira just for them to subscribe to my YouTube channel. Mo fi empower on because ebi ń pa àwọn èèyàn. Ẹ wá ń ṣẹ̀ wá ń jáde ń sìn, ẹ̀yin ìjọba, ẹ̀yin leaders wa. In fact, our youth, nígbà tá a bá ti wà nínú forum wa, a máa ní láti sọ̀rọ̀ nípa the role of the British nígbà tí wọ́n kọ́kọ́ kó wa lẹ́rú, the roles of our traditional rulers, the roles of our pastors tí wọ́n jẹ́ Yorùbá, the roles tí wọ́n play nínú ayé wa tí a fi wà nínú ìgbèkùn yìí. A máa sọ̀rọ̀ ẹ̀, a dẹ̀ máa ní understanding yẹn thoroughly. So Ọlọ́run á ràn wá lọ́wọ́, Oòduà á gbé wa. Ẹ ṣé gan o. Etí tí ẹ fi gbọ́ wa lénìí kò ní di ojú tẹ́ ẹ dẹ̀ fi rí wa kò ní àwa lẹ́yìn máa rí o. Wọn ò ní fi wá fi ṣàwátì nígbà tí a bá máa gba òmìnira ilẹ̀ Yorùbá. Orúkọ mi lẹ́ẹ̀kan sí, Comrade Lamid Hakeem, tí mo jẹ́ IT expert. Ẹ ṣé. A dẹ̀ need àwọn youth tó jẹ́ IT expert as well láti darapọ̀ mọ́ wa kí a lè ṣe nǹkan mèremère. Ẹ ṣé gan.
Ṣé mo dúpẹ́. Táwọn èèyàn bá fẹ́ join, òun lẹ ti gbọ́ yẹn. Ẹ lè send email, ẹ dẹ̀ lè contact wọn lórí website yẹn. Ẹ̀yin mummy wa, daddy wa, àwọn ọmọ yín is very very important kí wọ́n gbé ìgbésẹ̀ láti join. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ yóò kára káwọn ará ilé lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin ọ̀dọ́, ẹ kí wọn lẹ́yọ kọ̀ọ̀kan ká lè máa sign out lónìí. Ẹ ṣé.
Ẹ ṣé gan, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ ṣé gan. Ẹ a dúpẹ́ lọ́wọ́ yín gan wípé ẹ farabalẹ̀ gbọ́ wa, àwọn ọmọ yín. And mo kàn fẹ́ add mọ́ nǹkan tí colleague mi sọ lẹ́ẹ̀kan ni, we don't only need IT experts, we need all experts from all walk of life. So like medical, like it doesn't matter if you're educated or not. So àwọn ò gbé education sórí pé until you have PhD or professor, ìyẹn ò solve anything. We just look people that can think. Èèyàn tó bá ní ọpọlọ. Ẹ wọ́n bàbá wa Ìgbòho, some people said he's not educated. I said no, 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 because he ó mọ the right thing ló ṣe ṣe nǹkan tó ṣe yẹn. So èmi, I don't believe in until you are this. So àti IT expert, àti medical expert, law of anything, ó kàwé, ó bá jẹ́ carpenter, we are all one. Kò sí nǹkan kan tó jẹ́ ká yàtọ̀ as far as wá ti ní good mindset. Structure yìí is to build a good leadership. Nǹkan tá a really wà fún nìyẹn. And ẹ jẹ́ kí n sọ fún yín òkè tó kúrò lẹ́nu pé gbogbo ẹ̀yin tẹ́rù bá ń bà yín pé ha, Yorùbá nation, ṣáwọn Yorùbá tí wọn ò dá yẹn, ẹ gbàgbé ẹ̀. Àwa Yorùbá dá, àwọn kan ní òkàn dá láàrin wa. Ẹ fọkàn ara yín balẹ̀, Yorùbá nation lè dàbí Nàìjíríà láyé. Àwọn ọmọ wa yìí náà àti gbogbo àwọn tó máa join wa, gbogbo alápapọ̀ lágbára. Àwọn ò sọ pé a fẹ́ máa sáré epo. Mentality wa ti máa change by that time and things will be in order and well structured. Thank you so much for the little time tẹ́ fún mi. Thank you so much and stay blessed, everyone. Èmi Rodaline Ọlá, yeah, Rodaline Ọlábísí Ìpínláyé lórúkọ mi. God bless you. Bye.
Yeah. Next person.
Ẹ ṣé gan, thank you, my colleagues. And bàbá Ròpọ̀, ẹ ṣé gan tẹ́ gbé wá sí orí ìkànnì yìí. To add into what my colleagues have said so far, we need all youth, regardless your profession. So because youth is youth. Ah, lè sọ pé torí pé eléyìí ò ń ṣe IT expert, eléyìí doctor, we need everybody. We need collective head together to build this nation. So if you can join us soon, we really appreciate it. Thank you very much again. And lórúkọ tèmi ní Abe láti Manchester. Thank you very much.
Mr. Abe, kẹ́ tó lọ, kí ni ká ṣe join?
Yeah, èmi náà fẹ́ Okay.
Ẹ sọ pẹ̀lú ẹ̀, kí ni ká ṣe join?
Ẹ sọ, Mr. Abbey, kí ni kan ti join?
Ok, bí àwọn sí ní, wọ́n lè lọ sórí website wa. Wọ́n máa join lórí website. Wọ́n máa ti dórí website ygy.org, yorubaglobalyouth.org. Wọ́n máa forúkọ sílẹ̀, wọ́n máa join bí nǹkan tí wọ́n lẹ́kọ̀ọ́.
Sorry.
Okay, you can go on, Mr. Abbey.
Okay, mi ò gbọ́ question yẹn dáadáa, sir.
Wọ́n ní pé báwo náà ṣe máa join? How can people join?
Oh, ẹ lọ sí orí website wa, www.yorubaglobalyouth.org, and youth yẹn, there is S at the back end, and the email is info@yorubaglobalyouth.org, not .com, it's .org. And tẹ́ bá dórí, tẹ́ bá máa fill information yín, ẹ try láti wo the authentication side of it, kẹ́ dẹ̀ lọ confirm email yín as well, because we always made a mistake sometimes. You submit a form, and if you don't go back into your email for a notification, it won't register on our website. Thank you very much.
Mr. Gbenga, ẹ dágbére fáwọn èèyàn.
Yeah, ẹ ṣé gan, ẹ má bínú, mo ní àwọn emergencies kan tí wọ́n sáré attend sí ni. Yeah, then láfikún, ṣe rí àti àwọn èèyàn tó bá máa register, kò ń ṣe dandan bí kàn tiẹ̀ jẹ́yàn tó yẹ pé wọ́n wà professional. Anybody tó bá ti jẹ́ ọ̀dọ́ la fẹ́ níbẹ̀ yìí. Tá bá padà tẹ́yẹ àwọn èèyàn bá padà register, tá à ń rí professions tí wọ́n kọ síbẹ̀, bóyá láti ibẹ̀ láti lè máa contact àwọn èèyàn, àbí àwọn èèyàn tó bá mọ̀ pé àwọn náà nífẹ̀ẹ́ sí nǹkan tá à ń ṣe. Even gan, àwọn èèyàn tẹ́ kí wọ́n tiẹ̀ ní skills gan, a need wọn. Àwọn èèyàn yẹn báyìí, irú àwọn èèyàn yẹn gan la fẹ́ empower. Irú Sister Rhoda ń sìn, our own field of profession, entertainment náà wà into. A dẹ̀ máa ná àwọn youth ẹ pé àwọn gan wọ́n ní talent àti kọrin, tán fẹ́ wà creative, ẹlòmíì lè jó and all those type of. So àwọn èèyàn need the connection. We need a network. I need the ẹmọ network a lè fi connect ara wa, àwa youth. So nǹkan tá a fi gbé kínní yìí kalẹ̀ náà nìyẹn. So anybody ló lè register. So gbogbo ẹni tẹ́ dẹ̀ wá ń lé náà, a dúpẹ́ o, ẹ ṣé gan tí ẹ tẹ take time yín láti jókòó láti gbọ́ nǹkan tá à ń sọ. Ẹ lágbára Ọlọ́run, ojú tẹ̀dẹ̀ fi ń wò wá kò ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ wá kò ní di lágbára Ọlọ́run. So òkè òkè lẹ́yẹ ń fọhùn, òkè òkè la máa gbé lágbára Ọlọ́run, à ní dẹnilẹ̀. Yorùbá Nation yìí dẹ̀kẹ̀rí kò ní sú wa, kò ní rẹ̀ wá, ojú ẹ̀mí wa ló máa ṣe, kò ní ṣẹ̀yìn wa, kò ní bá wa nínú sàárè, láyọ̀ la máa gbà ó. Ẹ ṣé gan, ó dàbọ̀.
Ẹ jọ̀ọ́ bọ̀dá mi, kẹ́ tó máa lọ, bọ̀dá mi tó wà ní Manchester yẹn, kí ló tàn kì í ẹ̀yìn tó wà ní Manchester, ó yẹ kó lè máa sọ fáwọn youth ẹgbẹ́ kan máa join rally tá a bá ń ṣe rally ní Manchester. Ẹ ọmọ mi tó wá láti láàrin àhójẹ tí mọ́ra ẹ̀.
Mo ń gbọ́ yín mà.
Ó òwe ara ẹ̀ ìgbà ló ń bà á.
No, not really. Sometimes we will man see new country, we might fly abroad to work. So that's why. Sorry for that. But I'm back home now. I'm back home in UK now, so no problem.
Influence àwọn gbogbo àwọn youth ẹgbẹ́ ẹ̀ kí rally wa Manchester kó lè máa dùn bíi ti London, káwọn náà máa jáde with you and your friends.
Ó yé mi mà, ẹ mọ̀ pé àwọn youth wa yìí, they need enlightenment. Because there's a lot of some of my colleagues that I've discussed a lot of things with them in terms of this struggle.
Ẹ liaise pẹ̀lú Chief Oshipitan, please, is the coordinator of Manchester.
Kò sí problem, mo mọ̀ ọ́n tẹ̀ mọ̀ mi délédélé.
Èmi náà mọ̀ ẹ́ délé délé iṣẹ́ ọkọ mi.
All right, ma. Thank you very much, ma.
You, God bless you all. Ẹ dàgbà o.
Àmín Jésù.
And you too, ma. Thank you, ma.
Wow, it was a very good presentation today. In fact, èmi gan, I feel like going back to youth, káípọ̀ possible. Nǹkan tẹ́ ẹ̀ dẹ̀ fún mi tí mo lè fi padà sí ọ̀dọ̀ yín náà because it's very amazing, honestly.
Mommy, youth,
Mummy, Sàgbàdéwé wà, Sàgbàdéwé wà.
Ẹ ṣé gan.
Ìwé kémi tún padà náà kí n máa bá yín káàkiri bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí àmọ́ ẹ mórí.
Ẹ lè lo Sàgbàdéwé mà.
Ok, jọ, ṣé wàá recommend ẹ̀ fún mi máa lò ó?
A máa ní láti contact bàbá wa Sunday Igboho.
Ah, ó ti dá náà, ọmọ náà ló jẹ́ sèmi náà, ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Ọlọ́run á bá wa tú sílẹ̀ níbi tó wà. Ọlá arú gbogbo yín á bá wa tú sílẹ̀.
Láṣẹ Èdùmàrè, lágbára Ọlọ́run.
Obìnrin, orí ọmọdé, orí àgbà, á bá wa tú sílẹ̀ níbi tó wà lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ bẹ́ẹ̀ ló ṣe máa rí ọlọ́jọ́ ìní dẹ̀ máa sáyẹ̀nsì ibi tó wà lẹ́ni lọ́wọ́lọ́wọ́. Atẹ́gùn burúkú ò ní fẹ́ lù ú níbi tó bá wà.
Àmín, àmín Jésù.
Ààbò Ọlọ́run á máa dájú lórí ẹ̀. Ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ takuntakun. I'm very impressed.
Ẹ ṣé gan.
Thank you so much, ma. I really appreciate like
Àríọlá, mo fẹ́ fún ẹ lórúkọ nìyẹn o, torí ìwọ nìkan lobìnrin tí mo rí. So àná Àríọlá, wẹ́ wàá dàgbà o.
Àmín Jésù, ma.
Iṣẹ́ náà o. Bàbá Àròpọ̀re, Bàbá Àròpọ̀re, my wonderful brother, well done.
Yes, ma'am.
Ẹ kú iṣẹ́ náà.
Bàbá Àròpọ̀.
Bàbá Àròpọ̀, ẹ ò mute.
Ìyá mi, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ kú iṣẹ́ Tẹ́lẹ̀ lérí lágbára Ọlọ́run ò wá kó wọn jẹ̀pẹ́ o. Ikú ò ní gbà wọ́n lọ́wọ́ ẹ o.
Àmín Ọlọ́run.
Àrò dẹ̀ ní gbà wọ́n lọ́wọ́ ẹ o. Ẹ kú iṣẹ́ náà o, ẹ ṣé gan ni o.
Àmín Ọlọ́run. Yes ma.
Mr. K, youth náà lẹ́yìn náà.
Ẹ ṣeun ìyá wa, ẹ pẹ́ fún wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tí ẹ ti darapọ̀ mọ́ wa lónìí. Mo tún kọjá lọ sí ìgbésẹ̀ mìíràn tí iṣẹ́ tẹ́ ẹ rán mi náà ni mò ń ṣe. Ẹni mò ń lọ lónìí, ẹni tó bá sọ pé kí ẹwà mi kó má wá, ọjọ́ òjọ́ tí ẹyin tútù bá forí sàpáta, ọjọ́ náà lẹ́wà ara rẹ̀ bàjẹ́. Ó dàbọ̀.
Gbẹgbẹgbẹ Odùduwà ò fọ́tẹ̀ túnṣe nìyẹn, kò sóṣì kúrò bẹ́ẹ̀, ọmọ onílẹ̀ fẹ́ ló lẹ̀ o. Odùduwà, Odùduwà.